Fọwọ́ sọ̀yà o. Yorùbá ló làṣà o, ẹ jẹ́ ká jọ gbé lárugẹ. Ọmọlúwàbí ni wá, mo lè fọwọ́ sọ̀yà o. Ẹ jẹ́ àrẹ̀lé wa ká lè gbádùn Yorùbá o. Ilé tíyà ọmọ Yorùbá jẹ́ àrẹ̀lé. Èyí tá a ṣe lóko ẹrú tó ilé ti yá o. Ẹ jẹ́ àrẹ̀lé wa ká lè gbádùn Yorùbá o. Ilé tíyà ọmọ Yorùbá jẹ́ àrẹ̀lé. Èyí tá a ṣe lóko ẹrú tó ilé ti yá o. Kò sóhun tó dàbí òmìnira, ó mà sú mi. Pẹ̀ràn Yorùbá ń sùn ju ogún mọ̀dé o. Yorùbá Nation ní kẹ́nà tiwa, ẹjẹ́ àrèlé o.
Ó ti fẹ́ ṣe bí ẹni fẹ́ sùyàn díẹ̀díẹ̀ báyìí o.
Ẹjẹ́ àrèlé.
Wọ́n láwọn Fúlàní darandaran ti ya wọ̀lú Ọ̀wọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ojú oorun mi wọ́n ti jí mi o. Bóòtọ́ ni gbírọ́ ni mo ní kí n débẹ̀ kí n gán ní kí n sì dà.
Ilé tíyà ọmọ Yorùbá.
Ẹ dákun, ẹ̀yin tẹ́ bá wà lọ́wọ́ báyìí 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 báyìí, ẹ láǹfààní láti pè mí +234.
Bọ́ká bá ń lọ 37 ń dáná, ta ló máa dúró? Ẹ jẹ́ ká múra wa lọ́mọ ìyá ìyá.
Ẹ dákun, ọ̀rọ̀ tó délẹ̀ yìí, ẹ jẹ́ ká sowọ́pọ̀ ní, ẹ jẹ́ àfọwọ́sowọ́pọ̀ ní, ọmọ ìyá kan náà ní gbogbo wa.
Dóyin.
Ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ nílùú Ọ̀wọ̀ tó ṣẹlẹ̀ nílùú Ọ̀wọ̀ lónìí àtèyí tí ń ṣẹlẹ̀ lọ́wọ́, bọ́ bá jóòótọ́.
Ẹ jẹ́ àrẹ̀lé wa ká lè gbádùn.
Ẹni tó pè mí tẹkuntẹkun náà ni wọ́n fi pè mí.
Ilé tíyà ọmọ
Ìyẹn ló jẹ́ kí n wà first láti wá sínú studio again.
Yorùbá jẹ́ àrẹ̀lé. Èyí tá a ṣe lóko ẹrú tó ilé tí
Ìgbé ẹkún tí mo gbọ́ ni wípé wọ́n ti ya wọ̀lú Ọ̀wọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí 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 báyìí.
Yá o.
Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tẹ́jọ́ Àjàó wà.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa. Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa. Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ò gbọ́n?
Ẹ jọ̀ọ́, ẹni tí bá ń bẹ lọ́wọ́ tó láǹfààní láti pè, ẹ lè pè mí directly, ẹ lè pè mí lórí WhatsApp. Àǹfààní wà lẹ́ni +2349048519362. Ẹ̀yin tẹ́ wà ní Ọ̀wọ̀, Nàìjíríà nìyẹn, 090 09048519362, 09048519362, 09048519362. Mò ń fẹ́ àwọn èèyàn tí wọ́n ń bẹ lọ́wọ́ láti confirm ẹ̀, ṣé lóòótọ́ ni wọ́n ya wọ ìlú Ọ̀wọ̀.
Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ àsọ̀tẹ̀ síra wa.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa.
Mi ò lè gbọ́ bẹ́ẹ̀ kí n dẹ̀ fọkànbalẹ̀ láti lọ sùn bẹ́ẹ̀. Mò ń láti wá sí àyín láti wá confirm ẹ̀. Bó bá jẹ́ lóòótọ́, gbogbo ẹ̀yin ẹ tẹ́ wà lọ́wọ́, ẹ jẹ́ á dìde.
Báwo rẹ́ni bá wa sọ̀rọ̀.
Àwa lè torí pé wọ́n ní ká má sọ̀rọ̀ ká sì mú sùdání kéwúrẹ́ ọmọ dọ́sùn jẹ́ lọ́wọ́ ẹni.
Lè bára wa sọ̀rọ̀.
Ká torí ipa afẹ́ àlàáfíà, afẹ́ àlàáfíà, kí wọ́n máa pa wá bí ẹni pẹran ká sì mọ́wọ́ lẹ́rán.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan
N ò lè wá kú kan ò ní joyè ilé bàbá ẹ̀.
tá fi máa ń hùwà bí aláìgbọ́n?
Ìwọ ń ságun, èmi ń ságun, ta ló fẹ́ jagun ọ̀hún lájàyè?
Máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ò gbọ́n?
Ìnímọ̀ ilá ànìkànrìn ní sọmọ ejò lófò.
Lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa.
Bílẹ̀ Yorùbá ṣe ń dàgbà lọ́gbọ́n àwa Yorùbá ń kéré. Sáwùtì ẹ̀ lè dánúrò ní àbí kí ní ṣòro gan.
Hello.
Hello, hello sir o.
Ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́ o. Sí Ọ̀wọ̀ lẹ ti ń sọ̀rọ̀?
Hello.
Hello.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣe gbọ́, ẹ ṣe gbọ́.
All right, sir. God bless you, sir. Ẹ ṣe pọ̀ o.
Ṣàwa Yorùbá gan ta fi máa ń hùwà bí ẹni ògbọ́n. Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká sọ bẹ́ẹ̀.
Òun náà lẹ ti gbọ́ yìí, wọ́n láwọn side ibì kan lọ́wọ́ ni. Òótọ́ ni wọ́n wọlé lọ́wọ́ lálẹ́ yìí lóòótọ́.
New Glory omijé máa
Ó dàbí ẹni pọ́n láwọn security agents wọ́n ti dé side ibẹ̀.
Gbọ́n mi tí mo bá ń ronú nípa Yorùbá.
Bàbá rẹ lòmíì tó fẹ́ pè látọ̀wọ̀, ẹ dákun, ẹ láǹfààní láti pè mí, ẹ jẹ́ àmọ́ situation of things nílùú Ọ̀wọ̀ báyìí báyìí báyìí.
Torí ilẹ̀ Yorùbá yìí o.
09048519362, 09048519362.
Ó ti yẹ kó ti tẹ̀síwájú.
Ẹ láǹfààní àti pè mí directly, bọ́ bá dẹ̀ jẹ́ WhatsApp lọ́wọ́ yín kọ́kọ́ bá ẹ lè pè sórí ẹ̀.
Ṣùgbọ́n àtọmọdé àtàgbà, ọ̀tẹ̀ ló ń ba ògo wọn jẹ́. Mo ní bóyá nítorí ọ̀tẹ̀ o ni wọ́n ṣe ń pè wọ́n ní Yorùbá gan. Torí látijọ́ ta ti ń ṣọ̀tẹ̀.
Bọ́ bá ti wà under control, káwa náà lè láǹfààní láti lọ fẹ̀yìn lélẹ̀.
Orí bí ọ̀tẹ̀ gbé wa dé. Bí ìdààmú bí wàhálà lọ̀tẹ̀ mú dé balẹ̀ Yorùbá. Ẹgbọ́n ta ló ṣe wá báyìí nílẹ̀ Yorùbá gan? Torí ọ̀tẹ̀ yìí ti pọ̀ jù, ó ń dalẹ̀ Yorùbá rú. Láti bí ta ti ń ṣọ̀tẹ̀ láti ń gbàbọ̀dé fúnra wa. Ìwọ̀dàlẹ̀ yìí ti pọ̀ jù ní kò jẹ́ kí Yorùbá ogun. Ọjọ́ wo la fẹ́ ṣọ̀tẹ̀ dá tá ò ní lè jà àjà ẹ̀bí mọ́? Ilẹ̀ Yorùbá ti ń dàgbà o, ẹ má jẹ́ ká ṣàbòsí o, ọmọ Yorùbá.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ògbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká sọ bẹ́ẹ̀ síra wa.
Hello, hello.
Ẹ kálẹ́.
Ẹ káalẹ́ sà o.
Ẹ kúṣẹ́ náà.
Yes, sir.
Ọlọ́run máa wá fún iṣẹ́ ẹ̀kọ́ ọjọ́ mẹ́ta.
Àmín o, àmín o.
Èkó lèmi ti ń pè. Ní Èkó mọ́ Ogun State. Nǹkan mo fẹ́ sáré yán fún yín. Ṣe rí nǹkan kan náà ń ṣẹlẹ̀ ní ọ̀nà Abẹ́òkúta, Ṣàgámù sí Abẹ́òkúta. Àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn kan ń ṣẹlẹ̀ níbẹ̀ yẹn tó yẹ pé àwọn èèyàn ò wọn kọbi ara sí torí pé kò tí ì kan àwọn tó máa pariwo. Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ lọ́wọ́ lónìí, ṣe pé ká máa gbáradì fún láwọn ìlú tó kù o. Tẹ bá rí ìṣe tí àwọn Fúlàní ṣe máa ń kóra wọn káàkiri ní alẹ́, tó bá ti ń di bí nǹkan bí aago 5 sí aago 6 sí aago 7 ní àwọn ọ̀nà Abẹ́òkúta yẹn, kò kí ń ṣe kékeré o. Kò sẹ́ni tó ṣe bẹ́ẹ̀ ni pé wọ́n rí ǹsìn, àwọn èèyàn ṣe bẹ́ẹ̀ ni pé àwọn ò rí.
Kò dẹ̀ sẹ́ni tó challenge wọn.
Níbo náà ń lọ, níbo náà ti ń bọ̀? Àní ọlọ́dẹ kankan o. Ṣe wá rí lè tó burú jù bẹ́ẹ̀ tí mo fẹ́ sọ fún yín ládùúgbò tèmi ń gbé, gbogbo àwọn tó ń ṣe security wa ní gbogbo àwọn state aláǹgbé, àwọn tí ò gbédè wa ni o. Wọ́n dẹ̀ gbédè tiwọn. Tó bá wọlé tọ̀ wá nígbà tá à ń sùn lálẹ́, tàlà fẹ́ pè?
Tàbí tí wọ́n bá ṣàtọ́nà àwọn èèyàn wọn láti wọlé tọ̀ wá.
Ọ̀ tó bá sọ fún àwọn èèyàn wọn tó ta wọn lólobó, gbogbo estate pátápátá, láti Màgbòrò lọ sí Mòwe lọ sí Báfù lọ sí gbogbo ẹ̀, àwọn tá à ń sọ̀rọ̀ ẹ̀wọ̀n yìí, wọ́n ń ṣe kékeré o. Wàhálà ti dé. Ẹni tó bá sọ pé kò sí wàhálà, ó ń parọ́ ni o.
Wàhálà wà lẹ́gbẹ̀ẹ́ wa tẹ́lẹ̀tẹ́lẹ̀, àjọ ń sùn, àjọ ń jí ni.
Wàhálà ti dé o.
Bẹ́ẹ̀ni, God bless you, sir. Wàhálà ti dúró tì wá tẹ́lẹ̀tẹ́lẹ̀, kì í ṣe pé bóyá ẹ̀sẹ̀ ń wá káàkiri àbórìn jìnnà, kò rìn jìnnà sí wa pàápàá. Hello.
Hello.
Ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́ o.
Yes, sir.
Ẹ jọ̀ọ́, ẹ̀mí ò pè láti Ọ̀wọ̀. Ìgbẹ́ ẹ̀gbọ́n mi kan bẹ ní Ọ̀wọ̀. Òun ló pè mí lọ́wọ́lọ́wọ́ sí pé nǹkan yẹn ń ṣẹlẹ̀ ń bè báyìí báyìí.
Pé nǹkan yẹn ń ṣẹlẹ̀ lóòótọ́ ń bẹ̀ báyìí báyìí.
Bẹ́ẹ̀ni.
Alright sir, God bless you, sir. Níta fẹ́ confirm náà lélẹ́yìí, wọ́n ní lóòótọ́ ni pé ó ń ṣẹlẹ̀ báyìí báyìí nílùú Ọ̀wọ̀. Ẹ dákun, ẹ̀yin tẹ́ wà lọ́wọ́, ẹ má ṣàsùnpìyè. Báwọn security agent bá ti débẹ̀, ká dúpẹ́, but still náà ká má ṣàsùnpìyè. Mo wí lẹ́ẹ̀kan, mo ní àwọn tí wọ́n wá Ṣé wọ́n ti lọ sọ́nà wọn jìn sí ọ̀sọ́mọ Yorùbá ń bẹ̀? Ta ló ṣàtọ̀nà wọn wá? Kí ni mission wọn gangan? Ó yẹ ká ṣe ìwádìí gbogbo àwọn nǹkan wọ̀nyí because wọ́n láǹfààní láti succeed lọ́sàn-án. Kò sẹ́ni tó mọ láríjà wọn, àárí wọn, àmọ́ ibi tí wọ́n gbé ẹni tán gbé lọ. Wọ́n dẹ̀ ṣe kinní yẹn successfully láàrin ìlú bẹ́ẹ̀ lọ́sàn-án gangan. Wọ́n dẹ̀ jẹ́ lọ, wọ́n tún wá padà dé lálẹ́ yìí. Wọ́n máa ń fi ọ̀bọ yẹn lọ̀ wá, wọ́n máa ń pọ̀ ju o. So òun ni gbogbo wa ti gbọ́ yìí o. Ẹni ó bá léèyàn lọ́wọ́, ẹ pè wọ́n. Tàti wèrè ló bóyin làkọ̀mọ̀ gbà lóbílẹ̀. Abiyamọ yìí gbẹ́kú ọmọ rẹ̀ kọ́ mọ́ tàti wèrè. Gbogbo ẹ̀yin géńdé Ọlọ́run tí ń bẹ́ ń bẹ̀, ẹ̀dìrà yín mú, ẹ múra gírí. Kò sẹ́nìkan tí ó sọ pé kinní kan ti ṣẹlẹ̀, kinní kan ti dé. Ó ń bọ̀, ó ń bọ̀. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn ni wọ́n dẹ́ẹ̀dẹ́, ní ìsìn gbogbo ara là ń mú tó. Yorùbá ní gbégún bá ń lé ní lóko, kò yẹ kí pákọ̀kọ́ tún wọn lé ní lóko àgbàdo. Bàbá tiẹ̀ sá lọ ń lù, ó yẹ ká mọ ti ń lé ni. Ìran Yorùbá, ẹjẹ́ á jí kúrò nínú oorun wa. Sátánì kò sinmi, ó ní gbàgbọ́ ń sinmi. Fúlàní ò sinmi, Yorùbá ló ń sinmi. Ẹ̀yin ọmọ Yorùbá ò, ẹ di àmúre, ọ̀tá wa kò tí ì sinmi. Bógun bá ń gbóná girigiri ò, ẹ gbọ́, àwọn ọmọ ogun ayé wọn ò jẹ́ dábàá àti sinmi ò rárá ni, torí wọ́n ti mọ̀ wípé ewu ńlá ni. Àwọn tó bá ti rẹ̀ lákòókò yí ara mi, bí wọ́n bá lọ fẹ̀yìntì tí wọ́n ń sinmi o, àìròtẹ́lẹ̀ lọ́ta ń dún lórí wọn. Ọlọ́run ní jẹ́ kọ́ta ó dún lórí wa o. Ọ̀rọ̀ wa ò sùn, ọ̀rọ̀ wa ò sinmi. Bàbá tí ń gbàdúrà, ẹ jẹ́ á máa gbé ìgbésẹ̀ tọ́. Ẹ má jẹ́ ká sàsùn péye. Èmi Àkàndọ̀rọ̀ Awikonko mọ wá láti wá tayín lólobó ni o. Bí wọ́n ṣe jí mi lójú oorun, lèmi náà ní kí n wá jí lójú oorun pé má sùn. Ẹ̀fọn ní máa ń sọ bẹ́ẹ̀, á ní má sùn. Tó bá ti kùn létí yín, má sùn, yóò tún kùn padà, má sùn. Ìdí ẹ̀sùn ráìn ráìn. Ẹ bá lọ ṣe mistake sí bàrá àdí sílẹ̀, yóò jẹ́ yín o. Ó ti mọ̀ pé bẹ̀lẹ̀ rán wà. Àtàrí ẹ̀ ló ṣòro. Ó ti mọ̀ pé òun ò ní rí nǹkan kan jẹ látàrí. Kó lọ́ wọ́n sanu wọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rín. Ìran Yorùbá, ẹ má sùn, ẹ má sàsùn péye. Àwọn èèyàn yìí àti ń sọ tipẹ́ pé wọ́n ti wà nínú igbó wa, wọ́n ti wà láyìíká wa, wọn ò rìn jìnnà sí wa, wọ́n ń dúró the right time láti attack ni. Now, kí ló lè fà á tí wọ́n fi kọjú sílùú Ọ̀wọ̀? Èmi Àkàndọ́ sọ fún yín, lára ìdí tó fà á òun ni wípé gómìnà Rotimi Akérédolú tó ní kò sí à ń da ẹran káàkiri mọ́, àwọn èèyàn yẹn ò gbádùn rárá. Ẹni bá ti ṣe bí ẹni tí ò tó ń ta kò wọ́n ni wọ́n máa ń kọjú ìjà sí. Ẹ wo ohun tí ń ṣẹlẹ̀ ní Kaduna lọ́wọ́, wọ́n nítorí El-Rufai làwọn fi ń ṣe àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìgbà tí wọ́n wá bẹ̀rẹ̀ sí wá káwọn èèyàn mọ́lé lálẹ́ yìí, kí ni tí wọ́n fẹ́ mú jáde ń bẹ̀? Kí security agent ó tó dé, ẹ jẹ́ á fi àwọn náà kaskọ́ọ̀sì. Ẹ má bínú o, ẹ má bínú o. Kò sẹ́ni tí ìsọmọ Ọlọ́run nínú wa, kò dẹ̀ sẹ́ni tí ọ̀jẹ̀ ń tù. Ṣùgbọ́n wọ́n ń bú yẹ, wọ́n ń bú bábẹ́. Ọlọ́jọ́ kú rẹ̀ pé ọjọ́ kú ẹ ti pé o, wọ́n ń yẹ ni o. Ojú ẹ fọ́, etí di àgbọ̀n ìsàlẹ̀ yadé pàkọ́. Wọ́n ní à ọwá tó ní kẹlẹ́mi ọmọ ti gba nǹkan ẹ̀ bẹ́lẹ́mi ọ̀bá béèrè wọ ẹsẹ̀ jù sí. Sọ ìran Yorùbá, ẹ má jẹ́ ká sùn. Àánú Ọlọ́run alààyò ní fi wá sílẹ̀. Gbogbo ẹ̀yin Ọ̀wọ̀, ẹ múra gírí o. Apá ibì kan ni wọ́n ní wọ́n ń yọ lẹ́nu báyìí, ẹ̀yin apá ibi tó kù, ẹ bó ṣe kẹ́ ẹ sọ di asọ́de mọ́jú. Bẹ́ẹ̀ bá dẹ̀ sọ́ọ̀dì, ẹ mọ̀ tán náà bí ẹ bá wà, ẹ lè rí wọn bí wọ́n bá ń bọ̀.
Ibi tó bá yẹ ní sísápamọ́ sí ni ẹ sápamọ́ sí. Ọlọ́run ní jẹ́ kí jàǹbá ó ṣe wá láwọlé sùn o. Eléyìí tí wọ́n sọ fún mi náà ni mo ní kí n wá sọ fún yín o. Èmi náà lọ fẹ̀yìn lébùsùn, ilé ọ̀la tún ti mọ́ dán. God bless you all. Ẹ like, kẹ́ follow page mi lórí Facebook, Àkàndá Ọ̀rọ̀ Awíkonko. Ẹ subscribe sí YouTube channel mi, Awíkonko TV. Bẹ́ẹ̀ bá ní nǹkan pàtàkì tẹ́ ẹ fẹ́ bá mi sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, +2349048519362, +2349048519362. Orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ànírí wàhálà, ànírógún ńlẹ̀ yìí o. Tẹfẹ́tẹfẹ́ ó dòkèrè, tẹfẹ́tẹfẹ́ ó dòkèrè, a ò ní rógùn mọ́ ńlẹ̀ yìí, ó dòkèrè. Tẹfẹ́tẹfẹ́ ó dòkèrè, a ò ní rógùn nílẹ̀ yìí mọ́, ó dòkèrè. Tẹfẹ́tẹfẹ́ ó dòkèrè, ogun òní káwa máa ń na ìjà mọ́ ńlẹ̀ yìí, ńlẹ̀ Yorùbá mọ́, ó dòkèrè. Tẹfẹ́tẹfẹ́ ó dòkèrè, tẹfẹ́tẹfẹ́ ó dò. Ọ̀rẹ́ mi pẹ́ nìkan pè mí bí ni o. Tẹfẹ́tẹfẹ́ ó dòkèrè, tẹfẹ́tẹfẹ́ ó, ogun òní káwa máa ń lẹ̀ yìí mọ́, ó dòkèrè. Tẹfẹ́tẹfẹ́ ó dòkèrè, ogun òní kó wa máa ń lẹ̀ yìí, ó dòkèrè. Tẹfẹ́tẹfẹ́ ó dòkèrè, ogun òní jà wá mọ́ ńlẹ̀ yìí, ó dòkèrè. Hello. Hello sir o. Hello. Yà, mo wà pẹ̀lú yín o.
Ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́ sà.
Àmà nílé ibi tọ̀wọ̀ mọ́ o.
Àmín o, àmín o.
Ṣe rí nǹkan tó fa attack Ọ̀wọ̀?
Ok.
Kò tí pẹ́ rárá tí gómìnà Akérédolú, ẹ̀ló, ṣe ń gbọ́ mi?
Mo wà, a wà pẹ̀lú yín.
Kò tí pẹ́ tí gómìnà Akérédolú, kò tí pẹ́ tí gómìnà Akérédolú tó sọ wípé the power should return to Southwest. Kò tí pẹ́, kò tẹ̀ tí pé 24 hours tó ṣe sọ̀rọ̀ yẹn. Àwọn wá kó mọ̀ ń pé power ti wá fẹ́ return padà sí Southwest. Power ọ̀nà lọ fi wọ́n ní ìlú ẹ̀ gangan gan ló ti wá ṣẹlẹ̀ báyìí o. Ẹ̀yin tẹ́ bá wá rí pé nǹkan tó ṣẹlẹ̀ yìí, ẹ wá rí pé àwọn ọba wọn, ṣọ́ọ̀ṣì tá à ń wí kò jìnnà sí ẹgbẹ́ ilé ọba ló ń bẹ.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Tán fi ṣe, wọ́n fẹ́ lo wákàtí kan wọ́n tó lọ.
Lọ́sàn-án gan.
Ẹyẹ ògbìn kínkín, even àgọ́ ọlọ́pàá tún bẹ́nu ilé ọba ń bẹ̀. Àgọ́ ọlọ́pàá ó tún bẹ́nu ilé ọba ń bẹ̀.
Ok, state àgọ́ ọlọ́pàá wà nù palace ń bẹ̀.
Bẹ́nu palace ń bẹ̀. Owó ọlọ́pàá ti fọ́n dànù. Ọba fúnra rẹ̀ kò sí nǹkan tó ń ṣe rí ọba, àwọn ọba ilẹ̀ Yorùbá wọ̀nyí. Ah, Olúwa gbà wá. Ẹ bá gbọ́ oògùn, oògùn ti tán, ó ti lọ, oògùn ti sunko. Ó ti sunko. Wọ́n lè ẹ lè ṣí fìlà lórí ọba kẹ́ la àtàwọ́ mórí rẹ̀, kò sí ohun tó ṣe. Ẹ ò sóògùn, kò sí nǹkan kan mọ́.
Ògùn sì wà o.
Ah, ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀.
Ó wà níbi títí ń jẹ́ ń tiná jojo.
Ẹ jẹ́ ká sinmi.
Àwọn ọba wa ò sé mọ́ ni, ẹ̀sìn ni wọ́n gbàgbọ́ ni, ẹ̀sìn ni wọ́n gbà ní ìsìn tó fà á ní wọn yẹn.
Ẹ̀sìn náà gbàgbọ́, àtẹnujẹ.
Ilé tí ń lọ ṣọ́ọ̀ṣì ń lọ ṣọ́ọ̀ṣì, níbi tá a ti ń rí kábíyèsí tí ń píríìchì, ilé tí ń kírun ń kírun. Wọ́n ti gbé sẹ̀sẹ̀ tì, wọ́n fẹ́ kí kírísítẹ̀nì ó máa sìnkú wọn, kí mùsùlùmí ó máa sìnkú wọn.
Ibi tá a ti kábíyèsí wọn gbọ́ ọmọ jòǹjò ló gbé fún lórí àpèrè. Ogun ti tán ilẹ̀ Yorùbá tà wáyé. Tán bá dé, wọ́n á kó gbogbo wa pátá, wọ́n á kó wa tán.
Irọ́ lẹ pa bẹ́ẹ̀.
Wọ́n á kó wa tán. Ọ bàbá.
Irọ́ lẹ pa, kò sẹ́ni tó lè rí wa kó. All right sir. God bless you, sir. Hello. Ẹ kú dédé àkókò yìí sá o.
Ẹ kú ọ̀rọ̀ ìlú Sà o.
Àwa nìyí o.
Ọlọ́run á máa fún yín ṣe sà.
Àmín, àmín.
Orúkọ tèmi ni Rótìmí, ọmọ Ondo State.
All right, sir.
Ẹ pẹ̀lẹ́ sà.
Yeah.
A kú gbogbo rògbòdìyàn tó ń lọ lọ́tún lọ́sì nílẹ̀ Ondo State o.
Ó bá wa lójijì.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Nǹkan tó kàn ṣẹlẹ̀ táwa ń rí níbí, ìlú òyìnbó ni mo wà o, Amẹ́ríkà ni mo wà.
Mo mọ̀.
Nǹkan táwa kàn rí nípa gbogbo nǹkan tó kàn ṣẹlẹ̀ lénìí yẹn, èmi believe, àwa believe nípa gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹn pé Akérédolú fún ara ẹ̀, òun náà fi kíní yẹn shock.
Bẹ́ẹ̀ ni o.
Lójú títí wa ní o. Lójú títí wa, òye táwa fi gbé ní bíbá ẹ nìyẹn.
Bẹ́ẹ̀ ni, ẹ rí pé ní tí mo sọ ọ̀tọ̀, ntẹ́ni tó sọ̀rọ̀ yẹn náà sọ ọ̀tọ̀, point dẹ̀ wà ń bẹ̀.
So òye tó yé wa níbí táwa fi làákàyè gbé, Akérédolú náà fi kíní yẹn shock, cause wọ́n mọ̀ pé gbogbo àwọn gómìnà nílẹ̀ Yorùbá, Akérédolú nìkan ló mú security
lọ́kòókòdùn. Bẹ́ẹ̀ ni, mo sọ lọ́sàn-án, òun ló jẹ́ ká Àmọ̀tẹ́kùn ó bọ́ sí i.
Yes.
Òun ló kọ́kọ́ sọ wípé no more grazing. Òun ló sọ pé no more grazing nílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni.
Wọ́n lè wá fi shock ẹ̀ ní home base ẹ̀. Lójú títí wa, òye tó yé wa nìyẹn.
Bó ṣe yé mi náà nìyẹn.
Ẹ sọ̀rọ̀ kan lẹ́ni nípa ọ̀rọ̀ olóṣèlú tó ń ṣe lọ nílẹ̀ Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Inú mi dùn. Ẹ béèrè question yẹn, Ọ̀ṣínbàjò lèmi fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀.
Ok sir.
Ẹ sọ pé Ọ̀ṣínbàjò, ṣé ó win ní unit ẹ̀ yìí ní ń bọ́ lọ̀ṣínbàjò ti bẹ̀rẹ̀ òṣèlú? Kí àwọn àgbààgbà Yorùbá tó jẹ́ pé wọn ò lè gbà fún ẹnìkan yẹn kán dáhùn question yẹn, ẹ sọ pé ẹ béèrè ni o, pé kán dáhùn ẹ̀ àsìbẹ́ ṣe sọ.
Bẹ́ẹ̀ ni.
Inú mi wá dùn pé káwọn àgbààgbà yẹn, àwọn tó ń bínú ara wọn láláì mọ̀ ṣe Tinubu náà ń bínú ẹ̀ tó, because mi ò gbà pé Tinubu náà ń bínú ẹ̀, wọ́n kàn ń bínú ara wọn, ara wọn náà fẹ́ ṣe ìyà yẹn, àwọn ló máa jẹ́ at the end of the day. Cause Ọ̀ṣínbàjò, níbo ló ti bẹ̀rẹ̀ òṣèlú? Ẹni rí òhàn ke, ẹni rí òhàn he ni ọ̀rọ̀ Ọ̀ṣínbàjò. Lóòótọ́, ọmọ Yorùbá ni, mo accept, gbogbo wa accept yẹ, bẹ́ẹ̀tì orí nǹkan he ni náà wọ́n wá tì í náà, wọ́n tì í báyìí pẹ̀lú Yorùbá, pẹ̀lú Tinubu, bí ọmọ ayò kẹ́kẹ́ni méjì máa tayò, ẹnìkan ló máa ṣe ọ̀tá, ẹnìkan ló máa ṣe òpè. Now, Ọ̀ṣínbàjò, àfùjẹ tó ní sí orí kò tí ì gbó tó level yẹn, because tá a bá ṣọ́ra nílẹ̀ Yorùbá, níbi tá a bá lọ ní ojú ọ̀la tó fẹ́ mọ̀ yín, cause ilẹ̀ ti ṣú Nàìjíríà báyìí. Ojú ọ̀la tó fẹ́ mọ̀ yín, tó bá máa da Tuesday or Wednesday, gbogbo àwọn olórí ilẹ̀ Yorùbá, àwọn ló máa jẹ ìyà yẹn. Ilẹ̀kùn wọn a máa máa kàn lẹ́yọ̀ kọ̀ọ̀kan ni.
Ẹ má jẹ́ àṣẹ bẹ́ẹ̀.
Àárọ̀ ìkà irọ́, kì í ṣe mi tí mò ń sọ̀rọ̀ ló máa ṣe.
Mọ́mọ́.
Kì í ṣe ẹ̀yin náà ló máa ṣe.
Bẹ́ẹ̀ ni, èmi kọ́ o.
Èmi kọ́ ló máa ṣe, ẹ̀yin kọ́ ló máa ṣe, because ẹ̀yin ti sọ ti yín.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin sọ ti yín, sáráyé gbọ́, gbogbo àgbáyé gbọ́. Ẹ sòdodo. Ẹ̀yin sòdodo. Ṣé o mọ àìṣòdodo nígbà míì sà, wọ́n ní ẹ̀ṣẹ̀.
Ẹ̀ṣẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Mo wo program kan, àwa tá a wà l'Amẹ́ríkà, àwo program kan, Dino Melaye kò yẹ kó sọ irú ọ̀rọ̀ tó sọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, because candidate ẹ̀ ti win. Ọ̀rọ̀ tó sọ pẹ̀lú president kò yẹ kó sọ, ó lè sọ múlẹ̀ pẹ̀lú president, pẹ̀lú gbogbo àgbáyé, pé kò síbi tán ti ń ṣerú ẹ̀. Buhari, a lè sọ pé tí ẹ̀ di fine, but àwọn cabal tó wà lẹ́yìn Buhari, Yorùbá ni, tó believe pé tí Tinubu bá débẹ̀ pé kò lè lò wọ́n, táwọn dẹ̀ fẹ́ kúrò ní system, but wọ́n mú kúrò mẹ́ by fire by force o.
Lágbára Ọlọ́run.
Torí ẹnu wa gbà á, Arẹ́gbẹ́ ó ṣe ọdún 8 ní Ọ̀ṣun, kò ní lé síbẹ̀. Arẹ́gbẹ́, Tinubu ló bring ẹ̀ sí Ọ̀ṣun.
Arẹ́gbẹ́ máa ṣe yóò ṣe gómìnà tán lọ́sùn lónìí, yóò dẹ̀ lọ sùn Èkó níjọ́ yẹn.
Bẹ́ẹ̀ ni o, kò ní lé sí Ọ̀ṣun. Ṣebí Èkó ló wà, tá bá dárúkọ street mẹ́ta lẹ́kọ̀ọ́, Arẹ́gbẹ́ á ní méjì inú ẹ̀, ṣebí Tinubu náà ni.
Tinubu yìí ní tán pariwo ẹ̀ yìí, ṣé ó wá mọ̀ tara ẹ̀ nìkan ni? Because Yorùbá, ó jẹ́ pé gbogbo wa ò lè sùn síbì kan ká kọrí
Kakọ̀rí ibì kan náà, bẹ́ẹ̀ ni.
Àwa tá à ń sọ̀rọ̀ yìí, mi ò mọ Tinubu rí.
Bẹ́ẹ̀ lèmi náà ń sì jẹ́ lábẹ́ rí.
Mi ò lè jẹ lábẹ́ rí.
Kò sí tán lè gbélé tí n lè fi búra, bẹ́ẹ̀ ni.
Yes, iṣẹ́ ọwọ́ oníkálukú tó oníkálukú jẹ.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ tí àwọn tí ò fẹ́ kúrò ní system, àwọn ló ń ti Buhari. Yorùbá ló dẹ̀ ń jẹ́ bẹ́ẹ̀, kì í ṣe Haúsá o. Haúsá agbọ́ comment wọn. Haúsá ní interest sí Tinubu, bẹ́ẹ̀ tí Yorùbá ló ń jẹsẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ ni, wọ́n máa ń tì wá síra wa ni.
Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀?
Kò yẹ orí bẹ́ẹ̀.
Yorùbá ló ń jẹsẹ̀ Yorùbá. Gbogbo Tinubu ò lè satisfy gbogbo ọmọ Yorùbá, kò lè pín owó fún oníkálukú, bẹ́ẹ̀ àǹfààní tá a fẹ́ jẹ, àǹfààní ọmọ tá ò tí ì bí, ká má jìyà ni. Buhari ò ní problem. Buhari ò ní lọ́kàn tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé òun ò ní gbèjọba fún Yorùbá.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ tí Yorùbá ló lọ jí Buhari pé kó mọ̀ gbé fún, pé kọ́sọ̀ mọ̀ pé tí Tinubu bá débẹ̀, ó ti rí àwọn kan nílẹ̀ Yorùbá, pé ó ti rí àríṣà wọn, kò lè lò wọ́n. Àwọn yẹn gẹ́gẹ́ ló ṣe problem Yorùbá lọ́wọ́lọ́wọ́.
Alright sir, God bless you, sir.
Kì í ṣọ̀rọ̀ Ọ̀ṣínbàjò ló wà ńlẹ̀ yìí. Bọ́n pé 50, bọ́n pé 50 tán bá lọ primary yẹn, Tinubu á win ní wọn. Á win ní wọn dáhùn. Bẹ́ẹ̀ tí wọn ò fẹ́ kó ṣe é, Yorùbá ni, kì í ṣe North.
Ó yé mi, sir.
Kì í ṣe North, cause Tinubu believe nínú Tinubu.
Alright sir, God bless you, sir.
Wọ́n believe nínú ẹ̀ tó ẹ̀ẹ́dẹ̀ ti ṣòdodo. Inú mi dùn, òdodo tá ẹ̀ ń ṣe yìí, Ọlọ́run máa wà pẹ̀lú yín.
Àmín, sir.
Ẹ̀ẹ́dẹ̀ continue láti sọ títọ́.
Yes, sir.
Òtítọ́ nígbà míì ó máa ń take èèyàn time.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ tí àárí pa padà sí.
Bẹ́ẹ̀ ni.
Ṣebí òun là ń sọ lẹ́nìí. Mo ní Awíkóńkó sọ̀rọ̀, adẹ̀gbé jáde.
Bẹ́ẹ̀ ni.
Mo ní ẹgbọ́n kan, Kókó sọ pé òun fẹ́ k'anybody kó dáhùn, kó dáhùn.
Bẹ́ẹ̀ ni.
Pé ṣé Ọ̀ṣínbàjò wù ní unit ẹ̀ ni? Mo ló ti bẹ̀rẹ̀ òṣèlú. Ṣé Ọ̀ṣínbàjò lè fẹ́ sí, ṣé ó lè fẹ́ sí Àtíkù ni?
Kò tó hàn bí mẹ́ta lẹ́ẹ̀dá.
Ṣé Yorùbá fún ara ẹ̀ gẹ́gẹ́ tá bá wá gbé Ọ̀ṣínbàjò, ṣé Yorùbá fẹ́ di, ṣé ó máa dìbò fún APC ni? Ká béèrè lọ́wọ́ ara wa. As a question, ká béèrè lọ́wọ́ Yorùbá, ṣé tó bá gbé Ọ̀ṣínbàjò, ṣé Yorùbá lè dìbò ni? Yorùbá ò ní dìbò because àbúrú.
Honestly, ẹ wọ́n mi nú sir. Hello. Yeah, mo wà lórí ètò.
Ẹ jọ̀ọ́, ṣé mo wà lórí ètò ni?
Bẹ́ẹ̀ ni.
Tọ, Ọlọ́run á ṣàánú fún wa.
Àmín o.
Ó ti dójú ẹ̀ ní ìsìn, Awíkoko.
Kí ló tún ṣẹlẹ̀ mẹ́ẹ̀?
Nǹkan tí mo fẹ́ sọ yìí, information tó jẹ́ wípé ó correct ni o. Tí wọ́n bá mọ nǹkan tó ń ṣe ní Ọ̀wọ̀ báyìí, kán máa gbọ́, kí àwọn Ọ̀wọ̀ má jẹ́ kí ọmọ wọn lọ sí school o. These people are attacking churches and school. Tẹ́yìn èèyàn bá rántí, ẹ máa gbọ́ ńgbà tí boy yìí, bọ̀bọ́ yìí, Ọmọlúkà, tí Ọmọlúkà sọ wípé wọ́n fẹ́ attack school àti church, pé that is where they are starting from. Ìgbà tí mo dẹ̀ máa sọ, mo sọ lórí social media, mo sọ̀rọ̀ kan jáde, mo ní mo lálàá. Bí mo ṣe lálàá báwo dà pé àlá mi ń tú gbogbo àwọn àlá jáde ni. Àlá tí mo lá, àwọn èèyàn kàn bẹ̀rẹ̀ sí ní lá different version àlá. Èmi ò sí ní Nàìjíríà, ṣùgbọ́n ọkàn wa gan tá a wà l'abroad, ọkàn wa ò balẹ̀. Awíkonko, I know you are doing a great job, but mo bí àwọn èèyàn wa, ẹni tó bá ń gbọ́ nǹkan tí mò ń sọ yìí, mo ti pe àwọn a lot of speakers, àwọn sọ̀rọ̀sọ̀rọ̀, mo ti pè wọ́n lálẹ́ yìí. Bá a ṣe wà yìí, a lè sùn. Ibi tá a ti ń sọ̀rọ̀ pẹ̀lú àwọn ọmọ ogun kan láti kàn ti gbọ́ tí bọ̀bọ̀ kan pè wọlé. Bó ṣe pè wọlé báyìí ló kàn orí fóònù yẹn náà láti ń gbọ́rọ̀ bọ̀n. Ó ní àwọn Fúlàní tó ti wọlé. Ó ní nípa yẹn máa bọ̀, ó ní láti cut kúrò lórí fóònù wa. So tó di èyí, àwọn Ọ̀wọ̀ ò gbúdọ̀ sùn because àwọn ni first target. So gbogbo agbègbè wọn ò gbúdọ̀ sùn, but they are going to schools. Ẹ rí i pé àwọn tó parí sí church yẹn, wọn kí àwọn pa ọmọ kéékèèké. Àwọn people wọn láàánú. Àwọn people tá à ń sọ yí, àwọn èṣù ni. Àwọn èṣù là ń bá deal báyìí. These people are typical devil, Satan.
I don't even, in fact, tí n bá rí nǹkan tó ju èṣù lọ tí mo lè fi cover, tí mo lè fi dá orúkọ wọn, mi ì fẹ́ sọ English, màá pè wọ́n, màá pe orúkọ yẹn. But ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, àwọn tó bá wà ní Ọ̀wọ̀, ìwọ tó bá lọ́mọ ní school, mú ọmọ ẹ̀ sílé báyìí.
Látọ̀la.
Mo sọ kíní kan fún àwọn èèyàn kan láti ọ̀la. Mo sọ kíní kan fún àwọn èèyàn kan, mo ní ẹni tó bá ti ní ọmọbìnrin, ọkùnrin, ẹ lọ kọ́ wọn bó ṣe ń jagun. Bẹ́ẹ̀ bá lè sàkó lọ Nàìjíríà, tẹ́ ẹ bá lè sàkó Nàìjíríà, kẹ́ sá lọ Ghana. Tẹ́ ẹ bá ti lówó àti sá lọ Ghana, torí I tell so many people, leave Nigeria, go to Ghana if you can go.
Nígbà tí gbogbo wa bá kò ń lé tán, ta ni ó kù ń bẹ́ẹ̀?
Ti Ghana máa tó ti border wọn, Ghana máa ti border wọn, because I'm telling you, àwọn people yìí, kì í ṣe pé bóyá ẹ̀sìn kínní yìí, ó ti kọjá ẹ̀sìn. Àwọn people yìí, àwọn èṣù làbádé.
Ẹ̀sìn kọ́.
Gbogbo àgbáyé làwọn people yìí.
Ẹ̀sìn kò ń jẹ́ mẹ́sìn rárá.
Ẹ̀sìn kọ́.
Bẹ́ẹ̀ ni.
Ó ti kọjá ẹ̀sìn.
Ẹ̀sìn kọ́.
Ṣó yé yín báyìí? Kíní yìí ti kọjá ẹ̀sìn yẹn mọ àwọn aráabí tí mi fẹ́ dárúkọ wọn lórí aago. Àwọn ìwà ní gbogbo ìgbà yìí, àwọn tó máa dédé gbé nǹkan wọ̀, tó máa para wọn. Ó ti yé yín nǹkan tí mo sọ. Àwọn yẹn, wọ́n káàkiri gbogbo àgbáyé náà wà, kì í ṣe Nàìjíríà nìkan. So gbogbo wọn dàbí pé kí ọmọ ogun kó fi ọmọ ogun káàkiri káàkiri ni wọ́n ṣẹ̀ bẹ̀rẹ̀ ni wọ́n máa pa yàtì.
Ọlọ́run ní.
Mo dẹ̀ sọ, nǹkan tó máa ṣẹlẹ̀ yìí máa ṣẹlẹ̀. A ní láti múra láti dìde, Awíkókó.
Ó yé mi.
Kí Ọ̀wọ́ ní kó má sùn. Mo sọ, mo ní ẹ má Mo ní ẹ má sùn, kí ẹ má jẹ́ kọ́ ọmọ wọn lọ sí school máa Awíkókó.
Èmi náà ti sọ bẹ́ẹ̀. Èmi náà ti sọ bẹ́ẹ̀.
Nǹkan kó ṣe tó máa sọ yẹn.
Ó yé mi.
They should just keep their children at home because they are going to school.
Yé mi. All right, God bless you.
Ẹ ṣe, Awíkókó.
God bless you, my sister.
God bless you.
God bless you.
Appreciate.
Yeah. Hello. Hello. Ẹ káalẹ́ sir.
Hello.
Hello, sir.
Ẹ rà sá o.
Yes, sir.
Ẹ kú ètò sà.
Ọlọ́run ló ń tó.
Ẹ kọjọ mẹ́ta. Èmi náà fẹ́ dá sí tòní o.
Ó yá.
Ok, caller ọkùnrin tó ń sọ̀rọ̀ nípa Ọ̀ṣínbàjò àti Tinubu yẹn. Ó dàbí pé ọlọ́pọlọ kíkú òun lọkùnrin yẹn. I'm sorry to say mi ò wá.
Ẹ Hello sir, ẹ má tako èèyàn kankan, ẹ sọ nǹkan tẹ́yin fẹ́ sọ ni.
Ẹ mọ̀ nǹkan tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé ẹ̀ ń sọ̀rọ̀ pé èèyàn, ẹ̀ ń sọ̀rọ̀ èèyàn kú, òun sọ̀rọ̀ òṣèlú. Kí bọ́lá ti bára mu nú méjèèjì.
Ẹ jẹ́ ẹ ìhà tó kọ sẹ́yìn ní kẹ́yìn sọ sir.
Hello, sir.
Ó yé mi, ẹ má bínú.
À ń sọ̀rọ̀ sympathy, à ń sọ̀rọ̀ sympathy. Àwọn ò sọ̀rọ̀ sympathy yẹn, àwọn kàn gbé direction wọn, wọ́n kàn gbé lọ sọ́dọ̀ politician. Kí ló kàn wá pẹ̀lú Tinubu? Kí ló kàn wá pẹ̀lú Ọ̀ṣínbàjò? Àjọpọ̀ à ń lùsì àwọn èèyàn, ẹ̀yìn fún àwọn èèyàn ní guideline nǹkan tó máa ṣe. Àwọn wá, wọ́n sọ̀rọ̀ Tinubu, wọ́n sọ̀rọ̀ Ọ̀ṣínbàjò. Kí ló kàn wá pẹ̀lú Ọ̀ṣínbàjò? Tí Ọ̀ṣínbàjò fẹ́ wá defend àwọn tó ń kú ni?
Ẹ má bínú.
Àbí ṣé Tinubu fẹ́ wá defend àwọn tó ń kú ni?
Ẹ má bínú sir, ẹ má bínú.
À ń sọ̀rọ̀ àwọn tó máa ṣàánú àwọn aláìní, tó máa gbé, tó máa ṣe kíní ẹ̀ sọ̀rọ̀ ìbò. Kí ló kàn wá pẹ̀lú ìbò? Kí ló pọ̀ wá pẹ̀lú ẹni tó gbé wọlé, ẹni tí wọ́n gbé wọlé?
Ẹ má bínú, ẹ má bínú sir, ẹ má bínú.
Àwọn wíìrù, kí ló kàn wá pẹ̀lú ìyẹn?
Ẹ má bínú.
Ẹnìkan náà tó sọ fún yín pé message yín pé àwọn ọmọ Ọ̀wọ̀ sọ̀rọ̀, ọmọ student Ọ̀wọ̀ sọ̀rọ̀. Tí èyí náà ṣe ń sọ fún ọmọ student Ọ̀wọ̀ kan kó máa prepare kalẹ̀ ni. Ṣèbí àwọn náà ló sọ pé kò sí nǹkan kan jọ, ẹ má dá wọn lóhùn, nǹkan kan ò sí. Wọ́n ti rí nǹkan kan báyìí pé nǹkan kan wà. Àwọn á pè yín pé ṣé ìyẹn fẹ́ lọ defend ẹ̀mí, ìyẹn fẹ́ lọ fara rọ́bọ̀. Kí student náà jáde kán lọ fara rọ́bọ̀ náà. Èèyàn kan kọ́ ló bí yín ni?
Èèyàn kan ló bí mi o. Èèyàn kan ló bí mi o.
Sẹ́yìn ló rọ̀bọ̀ ni? Kí student náà jáde kó lọ fọ nírọ̀bọ̀.
Bá mi ti kú o, ọmọ òkú ọ̀run ni mí o.
A máa rí òdodo ọ̀rọ̀, a máa rí òdodo ọ̀rọ̀, àní lè sọ òdodo ọ̀rọ̀ gbogbo bí ẹni anywhere.
Ìṣòro ta nílẹ̀ Yorùbá nìyẹn, àìfẹ́ gbòòtọ́ ọ̀rọ̀. God bless you, sir. Wẹ́ẹ̀ lẹ́ni tó gbẹ́ kòtò ọgbẹ́ jìn ẹ̀ ń kó síbi ọ̀dá lápá. Ọ̀rọ̀ máa ń ká wa lára jura wa lọ. Ọ̀rọ̀ tó délẹ̀ yìí, ọ̀rọ̀ ara wa ni o, ọ̀rọ̀ dọ̀rọ̀ ara wa tafọ́jú sọ tó ìdárìn ẹgbàá, ọ̀rọ̀ dọ̀rọ̀ ara wa ni o. Gbogbo ẹ̀yin tí ẹ wà lọ́wọ́
Ok, ẹ jẹ́ kó fẹ́ kan jẹ́ ká ok, Yorùbá náà ẹ̀hẹ́. Mo nínú àwọn news tí mo gbọ́ nínú Tribune tí mo gbọ́ ní ìsìn wáyé, wọ́n sọ pé àwọn kan sọ pé ẹ kóníkà kò pín. Ó ti ń ká wa lára báyìí, ó ti ń kàn wá gbọ̀ngbọ̀ngbọ̀n.
Ìsìn náà la máa sọ, tó bá ti dọ̀la ó ti tán lọ́kàn wa.
Ẹ má dá wọn lóhùn.
Nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìsìn báyìí, wọ́n sọ pé kán lọ bó ṣé ó yẹ ká tún máa sọ pé kọ́rọ̀ vote ló kàn. Ẹ jẹ́ ká fèsì ibì kan, ẹ jẹ́ ká wo àwọn people ti wọnú wa, wọ́n ti wọlé, wọ́n ti Ọlọ́run orí ọ̀fẹ́ lọ́ọ̀ nìkan ló kú o. Ẹ má yẹ ká tọ́ra wa o. Ṣé nípa àwọn Èkó yẹn ò tí mọ̀ kankan, wọ́n sì máa gbọ́ gbà á. Àwọn tó wà lẹ́kọ̀ọ́ yẹn, wọ́n sì máa gbọ́ gbà á. Gbogbo ọ̀kadà, àwọn ọlọ́kadà tó ṣe ọlọ́kadà tó bá yẹn, àwọn Fúlàní ni wọ́n o.
Pátápátá.
Fúlàní ni wọ́n o. Wọ́n ń bọ̀, wọ́n máa rí ẹ wò ó, Ọlọ́run nìkan ni kò ṣàánú wa.
Àmín o. God bless you, sir.
Wọ́n sọ pé kọ́ máa lọ school nísìn, ìbọn yẹn ní kọ́ máa lọ school yìí báyìí, and it's true because our people, church, from church to market to school, ibi tí wọ́n máa target nìyẹn.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Church, market, school.
Tí Ọ̀wọ̀ bá fẹ́ ṣe dáadáa lọ́la, káwọn ọmọ, káwọn akẹ́kọ̀ọ́ má lọ school, kí wọ́n sì jókòó lé náà. And again, ọ̀fọ̀ tó dé bá wa lọ́wọ́ lọ́wọ́ lé ní báyìí, ó ti tó kéèyàn kankan má lọ school lọ́la.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, confam, confam, eléyìí ti pọ̀ jù.
Ó ti tó kéèyàn kankan má lọ iléèwé lọ́la. Àìlọ school lọ́la tàbí lọ́sẹ̀ tí ń bọ̀ yìí kọ́ ló máa sọ pé kọ́mọ ọmọ ṣoríire.
Bẹ́ẹ̀ni o, bẹ́ẹ̀ni o, kọ́ reinforce, kọ́ reform security strategy. Kọ́ reform ẹ̀. That is it. Security ni kókó o. Ẹ̀bẹ̀ mi tó bá ti wà lọ́wọ́ sọ pé òun
ló máa kàwé àbí bẹ́ẹ̀ mi ọ̀bà bọ́ nílé kíkọ́ ọ̀bọ̀. God bless you, sir.
Yes, sir.
Ó dàárọ̀, yeah. Òótọ́ ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu madam tí wọ́n pè wá lẹ́ẹ̀kan wípé kí àwọn akẹ́kọ̀ọ́ má lọ sílé ìwé. Bẹ́ẹ̀ ni tèmi náà fọwọ́ sí nìyẹn o. Ṣe ráwọn ọmọ yẹn, àìní lọ lọ́la tàbí lọ́túnla tàbí lọ́sẹ̀ tá a fẹ́ mú yìí kò ní sọ pé kán má ṣoríire. Hello sir, pápápá.
Hello.
Yes sir.
Hello. Hello.
Ẹ káalẹ́ sir o.
Ẹ káalẹ́ o.
Mo wà pẹ̀lú yín, mo wà pẹ̀lú yín sir.
Ah, ok. Láti Abidjan láti pè yín o.
Mo mọ̀.
Ah, nǹkan tó ṣẹlẹ̀ lọ́wọ́ ìgbogbo wa ló fẹ́rù bá o.
Everybody ó bá alábo.
Ah, ó bá gbogbo wa lójijì gan ni. Ẹ wò, gbogbo nǹkan tí olóyè Sunday Igboho ṣe ń pariwo láti ẹjọ́ òun ló bẹ̀rẹ̀ sí máa ṣẹlẹ̀ yìí o.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin náà wá wò ó tí ọ̀rọ̀ ìbò, gbogbo nǹkan yẹn sì wà ń bẹ̀ tí wọn ò sọ nípa ẹ̀ mọ́. Láti ìgbà tá ti lọ rèé yìnbọn sílé olóyè Sunday Igboho, wọ́n ti ẹnìkan kan ò sọ nípa ọ̀rọ̀ àwọn Fúlàní yẹn mọ́, bá ṣe wà nínú igbó bí wọ́n ṣe gbogbo bí tẹ́tẹ́ ti.
Kálukú wa ti ń bá délé kínní wá káàkiri, àwọn tí ó ṣènáwó ti ń ṣènáwó, aṣọ ó wà ń bẹ̀, wọ́n ń ra kiri, àwọn tí ó jẹran, tí ó jẹja, tí ó mutí.
Ọ̀rọ̀ àwọn Fúlàní tí olóyè Sunday Igboho ń pariwo, àsìkò ìbò wa ń tó bọ̀, ẹ̀wọ̀n nǹkan tí wọ́n bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti jẹ́ kí gbogbo ìkíní yẹn ń sìn. Ẹ wo nítorí ṣẹlẹ̀ ní Ọ̀wọ̀, kì í sọ̀wọ̀ nìkan ló yẹ kí wọ́n ti má lọ sùkúù. Gbogbo ilẹ̀ Yorùbá kò yẹ kẹ́nìkan kan lọ sùkúù. Ó yẹ kí wọ́n mọ̀ pé gbogbo Yorùbá ni wọ́n fi nǹkan ṣe.
Bẹ́ẹ̀ni.
Pátá. Àwa wí gómìnà Akérèdọ́lù, wọ́n ní láti Mali náà ti wá, wọ́n ní wọ́n ń ṣe training Libya. Táwọn rí wọn gbà tán kò Mali, wọ́n rí wọn gbà tán ṣe training Libya, wọn ò sọ fún gbogbo ayé báwọn kan kò Mali.
Wọ́n ṣe nígbà tán bá wá kó Mali tán ṣe training Libya, ṣé wọ́n sọ pé Nàìjíríà làwọn ń bọ̀?
Ṣé wọ́n sọ fún ọ? Ṣé wọ́n sọ fún pé Nàìjíríà làwọn ń bọ̀?
Àbẹ́ sọ pé ilẹ̀ Yorùbá làwọn ó dorí kọ.
A ní irú kan náà ní gbogbo àwọn olóṣèlú wa yẹn, kò sí kankan tó jọ bí ọ tó gbàánú lójú nu gbogbo wọn. Ṣé tó bá dá wọn bá mi jẹ wà nù ṣọ́ọ̀ṣì bẹ́ẹ̀ yẹn bẹ́ẹ̀ jẹ́mọ̀ sọ burúkú tí sọ láàárọ̀ yẹn pé Málì yẹn ti kú. Tóun ló gbé lọ́wọ́ kọ́ láti Málì wá sọ́wọ́. Ṣé ẹ̀yin náà ti rí?
Ó lágbára o. Bẹ́ẹ̀ bọ́n ṣe máa kó Mali tí wọ́n wà mọ̀ pọ́wọ́ làwọn ń lọ.
Wọ́n mọ̀ pọ́wọ́ làwọn ń lọ. Wọ́n sì máa àjọ àwọn náà wọ́n tó wà bẹ́ẹ̀ títí dalẹ́ ìṣẹ́ tó bẹ̀rẹ̀ ìgbé nǹkan mi lálẹ́ yìí.
Ó lágbára sir. Àmín o, God bless you, sir. Hello. Hello.
Hello.
Ẹ kalẹ́ o.
Ẹ kalẹ́.
Yeah.
Ẹ jọ̀ọ́, ẹ ka comment kan nípa àwọn student kan.
Nípa àwọn student pé kíni?
Wọ́n nípa àwọn wọ́n rí iná nínú igbó ní student ní Hostel wọn bẹ́ẹ̀ ka comment.
Kí n ka comment? Ok, màá lọ ka comment ńgbà yẹn, màá kà á.
Àwọn tí mo ń wòye, ó ń ba Yorùbá lórúkọ jẹ́. Àbí kí ni ká ti gbọ́ ò pa wa gan là ń ṣera wa? Èwo ni ká ti bí ọ̀tẹ̀, ká máa ṣe jàǹbá síra wa, ká torí ká lè dépò, ká máa jẹra wa lẹ́sẹ̀ sódà? Ọmọ Yorùbá ò lè sùn kí wọ́n ro bí Yorùbá ṣe dá. Gbogbo ń tán foríro bí wọ́n ó ṣe sọmọ làkejì níbi ni. Ibi táyé lajúdé yìí sótún yẹ káwa Yorùbá ṣera wa? Ṣebí yóò yẹ ká lè parapọ̀ káwo bí Yorùbá ṣe dá. Yorùbá, ẹ ò dẹjọ́ kẹ́ ẹ jẹ́ kájọ fèrò sí i. Tabarẹ́ni tó fẹ́ gòkè, kẹ́ ẹ jẹ́ kájọ tì í lẹ́yìn o, torí gbogbo ayé ló ń wò wá bí ẹni tí ò lọ́pọlọ. Ẹ má jẹ́ ká gbàgbé o, pa òkè sọmọ àlè o.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ò wá bí ẹni ò ìtìjú ńlá.
Hello, ẹ káalẹ́ sir.
Káàlẹ́ o.
Yes sir.
Yes sir. Ọlábọ̀dé Èkìnẹ̀ ló ń sọ̀rọ̀ láti Manchester.
Mo mọ̀ sir.
Èmi náà mò ń try láti type yín sir. Ṣé kẹ́yìn ẹ jẹ́ go straight sir. Ẹ wà lórí program lọ́wọ́. Ṣé kò sí ẹni tá a lè pè ní lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí sir? Nítorí gbogbo àwọn student tó wà nítòsí ní ìgbèríko ni wọ́n sọ, gbogbo àwọn tó ń sọ̀rọ̀ ọ̀tọ̀ nìkan tó ń sọ, wọn wo chat lọ́wọ́lọ́wọ́. Àwọn student yẹn náà, wọ́n rí àwọn torch, wọ́n rí torch nínú igbó lẹ́gbẹ̀ẹ́ school wọn. Gbogbo hostels tó wà mẹ́ẹ̀, wọ́n wà in panic now. That's what I want you to face now.
Ẹ jẹ́ kí n lọ wo àwọn comment yẹn.
Ah, please check the comment.
All right,
The students are shouting now. Ayé sọ̀rọ̀ yìí sir. Ẹ wo comment sir, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Mi láǹfààní láti wo comment ń bí. Ah.
Comment sir, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Mi láǹfààní láti wo.
Eléyìí o, ẹ má jẹ́ ká sọ̀tẹ̀ síra wa.
Agbára yìí ó pọ̀jù bí Yorùbá dẹ́ẹ̀dẹ́ mìíràn wé o. Ẹ jẹ́ ká ṣe díẹ̀ díẹ̀ tó rọ́jọ́ la àwọn ọmọ wa. Ohun tá ń ṣe làwọn ọmọ ń wò. Yorùbá, ẹ jẹ́ ká hùwà eré. Ká má lọ fọ̀tẹ̀ sílẹ̀ sáàrin àwọn ọmọ wa. Àwọn bàbá wa tó ṣàná, ibi tán bá wa dé la wà yó. Ibi tẹ́rìn méjì bá ti jà, koríko ibẹ̀ ò lè gbérí mọ́. Yorùbá, ẹ ronú lónìí kẹ́ ẹ jẹ́ ká lè tẹ̀síwájú. Ojú ọ̀run tẹ́yẹ fò láì lè fa apá kanra wọn. Bá ò bá gbà fúnra wa ò, Yorùbá ò lè tẹ̀síwájú. Ọmọ kékeré ni mi ò ní lórí ọ̀rọ̀ rẹ o.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń ṣàwà bí ẹni ò Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká sọ̀tẹ̀ síra wa.
Yorùbá gan?
Now ẹ máa gbọ́ nǹkan tí wọ́n ń sọ o. Wọ́n ní okay, they need to do something about bush around us. We are not safe, sir. Please, everywhere is just quiet. Ìyẹn àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n wà ní agbègbè yẹn ni wọ́n ń sọ̀rọ̀ yìí o. Please, students in hostel need your attention now. Somebody should call security agent. Ẹ dákun, gbogbo ẹ̀yin security agent tẹ́ ẹ bá wà ní ìpínlẹ̀ Ondo, ẹ̀yin tẹ́ wà lọ́wọ́, tẹ́ wà lágbègbè Ọ̀wọ̀, à ń fọlọ́run ọba bẹ̀yìn ni. Ẹ̀mí àwọn ọmọ iṣẹ́ pàtàkì pọ̀ sí wa. Ọjọ́ ọ̀la yín ò ní bàjẹ́. Ẹ dákun, ẹ bá wa gbìyànjú. Gbogbo ẹ̀yin ọdẹ, gbogbo ẹ̀yin vigilante, ẹ jẹ́ ká gbìyànjú láti débi tí hostels àwọn ọmọ yìí wà. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹnìkan ní eyewitness said they saw the Fulani terrorists with submachine guns. Kai. Awikonko, please can you call who can reach the students in the hostels? The students are calling for help now.
Please, Awikonko, talk about security now. These killers are still around the schools. Ah ah. Ìwé plan coordinator. Ah. Hello, sir.
Hello, sir.
Ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́, sir.
Yes, sir.
Káyọ̀dé ló ń sọ̀rọ̀ láti US.
Mo mọ̀, mo mọ̀, sir.
Yeah, ẹ jọ̀ọ́, èmi kàn fẹ́ pàkíyèsí ṣe àwọn nǹkan kan ni. Ṣé bẹ́ẹ̀ ṣe ń kí rárá yẹn tẹ́ ń sọ yẹn? Ó better pẹ̀lú ntí màdámù yẹn sọ ń gbà yẹn lẹ́ẹ̀kan yẹn pé káwọn ọmọ iléèwé kankan máa lọ sí school kankan. In fact, throughout the South West, òun gangan ló dáa. Torí bí wọ́n ti ṣe tán, bí wọ́n ti ṣe tán ní èní yẹn, ẹ àmọ́ the next place tó kù.
Àmọ́ next location.
Àmọ́ àtọ́.
Kò dẹ̀ míì pé àwọn tó attack lẹ́nìí náà máa attack ń bò míì, àwọn yẹn náà lè ti wá stand by.
Of course. Ó kì í sìn, èmi ò mọ tó máa ń ṣe àwọn gómìnà wa. Ṣé wọn ò fẹ́ ṣe Fúlàní ni, but wọ́n rẹ̀ láti ṣe àwa tó jẹ́ tribe titi wọn, àbí ṣé torí ambition wọn náà fi ṣe ogun tó ń ṣe yìí ni? Ẹ jẹ́ kí wọ́n fẹ́ kí gbogbo àwọn South West governor náà kàn declare fire to fire for everybody wa. Just call ordinary ọ̀bẹ, ọ̀bẹ lásán tá a nínú ilé tí wọ́n bá rí lọ́wọ́ ọmọ Yorùbá, àwọn ọlọ́pàá ó sọ pé fi ń dáràn ni.
Wọ́n máa mú wa o. Tí wọ́n bá dẹ̀ rí lọ́wọ́ àwọn, wọ́n máa sọ fún wọn pé àṣà wọn ni.
Àṣà wọn ni.
Àṣà tiwa náà ni ká máa gbébọn pàtó káàkiri, ká máa fi dẹ̀gbẹ́ ọ̀kẹ́rẹ́.
So àwọn South West governors wa, àwọn gangan ló ń tà wá àtàwọn ọlọ́pàá, àwọn ọlọ́pàá wa tó wà ní South West, because táwọn people yìí náà bá fire back ń sìn pé ń sìn, àwọn wá bẹ̀rẹ̀ sí lọ sà wọ́n, ṣùgbọ́n gbà tán wá bọ́ǹbù bìkan sì, wọn lè lọ sà wọ́n o. Ẹ wo irú bí wọ́n ti pa àwọn èèyàn sí yẹn, kì í ṣe Yorùbá nìkan ṣo ló wà ń bẹ̀. Ìgbò máa wà ń bẹ̀. Many tribe ló máa ń bẹ̀.
Àwọn Yíbò tiẹ̀ ló máa ń pọ̀ jù ní Catholic.
So in that area, tí wọn ò bá lè fi titi àwọn yẹn kọ́gbọ́n, it is bad. So definitely wọ́n kàn fẹ́ mi ẹ̀mí àwọn ọmọ Yorùbá, wọ́n kàn fi ń wéwu ni. Fún àpẹẹrẹ, Lagos State ló ń ban ọ̀kadà ní Lagos State. Ṣèyí Mákindé ń sọ categorically ní Ìbàdàn ní NTA BCOS tí mo wò lánàá wípé òun ò lè ban ọlọ́kadà láéláé. Tẹ́ ẹ sì mọ àwọn ọ̀ràn tó kúnnú sí ọlọ́kadà yìí jù bí kì í sáwọn Fúlàní yẹn. Ẹ lọ Bódìjà, ẹ lọ Ọ̀jọ́, ẹ lọ Yànà Wóró, ẹ lọ many places, àwọn ni.
Àwọn ni o.
So why did you said you cannot stop them? So bọ́n ṣe ń wá yẹn, wọ́n sì tún ń pariwo nínú rédíò tí wọ́n ń sọ wípé bí wọ́n ṣe lé wọn kúrò lẹ́kọ̀ọ́, àwọn ń rí wọn tí tírélà ń gbé wọn wá wọlé, tí wọ́n ń já wọn from ọ̀rẹ́ méjì nǹkan kan, tí wọ́n ń já wọn títí tó fi dé Ọ̀jọ́.
Gbogbo Ọlọ́run ṣògo.
Wọ́n ń pariwo nínú rédíò. Bẹ́ẹ̀ gómìnà wa lẹ́yìn ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn ò rí nǹkan ṣe ju pé àwọn ò lè ban ọlọ́kadà lọ. Ṣé ẹ lè mọ iye ọlọ́kadà tó wà ní orí títì ni? Ṣé gbogbo wọn tẹ bá ní kán lọ registered, ṣé gbogbo wọn lè registered ni? Ọ̀kadà mi wà tẹ́ kí wọ́n jí gbé láti ibì kan ni.
Bẹ́ẹ̀ ni o.
Wọ́n wà ní God láti wá register ní.
Bẹ́ẹ̀ ni o, kò sẹ́ni tó mú receipt ọ̀kadà káàkiri, kálukú ń gùn náà ni.
Kò sí.
Kò dẹ̀ sọ́lọ́pàá tí ó béèrè receipt ọ̀kadà ẹ lẹ́yìn sáàmù ₦50 wá.
Sáàmù ₦50 wá. So àwọn gómìnà wa àtàwọn ọlọ́pàá wa ní South West, Ọlọ́run alájẹ́ ń gbọ́, àwọn gangan ló ń gbàbọ̀dé fún wa jù.
Àwọn náà dédé gba àwọn ń claim nationalist ni.
Ẹ ok, no problem.
Ká má bàa sọ pé wọ́n ń ṣẹlẹ́yàmẹ̀yà.
Nítorí pé ọmọ wọn ò sí ní vicinity táwa wà ló fà á. Ṣùgbọ́n èmi mọ̀ yìí pé èmi ò kò sọ̀rọ̀ ìdájọ́ Ọlọ́run o. Ìdájọ́ wo àwọn ènìyàn ni o, kì í sọ̀rọ̀ ìdájọ́ Ọlọ́run. Tá a bá ń sọ pé à ń dòde ìdájọ́ Ọlọ́run, àwọn bíi like 80 tó kú sí yẹn, ṣé Ọlọ́run rí tiwọn rò pé wọ́n kú ni?
I don't know.
Àbí wọn ò mọ iye yẹn tó wà ń wo àgbáyé ni? So ṣé nísìn ẹ máa sọ pé Ọlọ́run ni, àdúrà ni, Ọlọ́run ni, àdúrà ni. Ṣé pè náà lọ sẹ́mi tó ti lọ pa gbogbo wọn
I don't know. Àdúrà làwọn ẹlẹ́ni tiẹ̀ ti gbàdúrà wọn tán, kí wọ́n máa múra àti lọ lé ni.
Ẹ̀hẹ́n, ní kú ká wọn mọ́ bẹ́ẹ̀ yẹn. Ṣé Ọlọ́run wá torí ẹ̀ Ọlọ́run bínú ni? Ó dà pé àkókò ti tó tí ọmọ Yorùbá ò bá gbọ́n, tí wọn ò bá yọ tí ọ̀rọ̀ ẹ̀sìn kúrò, tó ń kálukú ò bá máa protect ara ẹ̀.
Honestly.
Ó kù sọ́wọ́ ara ẹ̀ ni.
Honestly.
Kò sí
Jésù ni, Jésù ni, èèyàn kan máa kú sí gífà ni.
Wàá kàn
Jésù dẹ̀ máa mọ́wọ́ lẹ́rán, yọ sọ pé òun ọ̀mọ́ rí.
Of course.
Ọlọ́run gan Ọba aláwò pa lọ́lọ́run Dọ̀sí mi wípé wọ́n rọrùn wọ̀ kọ́ ló ń ṣàánú wọn.
Aláwọn náà kú sí. Ṣé Jésù dá wọn mọ̀? So if you cannot protect yourself, then you leave your life for anybody to have it.
Bẹ́ẹ̀ ni o.
So ó dà pé ó ti ń ta kókó kó kálukú náà jáde kó máa lọ ṣe forensic. Ó tiẹ̀ wá rẹ̀ ẹni kò rẹ̀ ẹni, go and do forensic.
Bẹ́ẹ̀ ni o.
Go and protect yourself.
Bẹ́ẹ̀ ni o.
Sí gbẹ́rẹ́, má dòde Jésù ń bọ̀, má dòde ànábì kankan.
Jésù gan sọ pé èèyàn má sìn gbẹ́rẹ́.
Fi jagun o, ebi ò pa wọn ní Saudi.
Jésù sọ pé kéèyàn má lóńdè o, lọ sí fúnpá, lọ sóńdè, lọ sí sẹ́rin.
Ṣé Jésù gangan ò bẹ̀rù kú nígbà tó rí kú lórí àgbélébù?
Ògán wò pé ọba ṣe yí padà, Ọlọ́run yí padà o.
Ẹ̀hẹ̀. So nídìí èyí, èmi ò ní mi ní àrọwà kankan tí fẹ́ pa fọ́mọ Yorùbá ju pé kọ́ń kálukú wọn náà lọ protect ara wọn.
God bless you, sir.
Bẹ́ẹ̀ lọ. So tó bá yìn mí bọn bíi mẹ́ta tí ò bá ti wá ràn mí, bá a ṣe níjọ para wa, mo fẹ́ wò.
God bless you, sir.
Tó bá sá mi ládàá tí ò wọlé, bá a ṣe jọ níjọ sára wa pa, mo fẹ́ wò.
God bless you, sir. Ẹ ṣé o.
So bẹ̀ torí pé wọ́n ń pa wá, àṣe à revenge padà, wọ́n fi ń wò pé agbára àwọn ká wa.
Agbára wọn ọ̀dẹ̀ ká wa tá a bá fẹ́ yarí.
Agbára wọn ò ká wa.
Tágbára wọn bá tiẹ̀ fẹ́ káyàn á mọ̀ sí nílẹ̀ wa náà lágbára wọn ò ti ká wa. Kójókúta ni.
Ẹ̀sìn náà lọ fi dè wá mọ́lẹ̀.
Kójókúta lásán la bá kó jáde, àní fọ́ra lórí dànù.
Ẹ̀sìn yìí ni sa. Ẹ wo ohun tí bàbá wa Sunday Igboho ń jà fún níjọ́ kìíní àná, ṣé kò padà máa ṣẹlẹ̀ ń sìn?
Ó ti ń ṣẹlẹ̀ o.
Ẹlẹ́bọ ni Sunday Igboho, ológun ni, oníṣe kìíní kankan.
Àwọn tí ìṣẹlẹ́bọ tí ìṣolóògùn.
Fa ọgbẹ́ ń sìn.
Ẹ wọn ò ṣe wọn kálẹ́lúyà wọn èèyàn, ṣé èèyàn lè kálẹ́lúyà lójú ìbọn?
Exactly.
Kàn dojú ìbọn kọ́kọ́ mọ́ pé Allahu Akbar, Allahu Akbar, wọ́n fìbọn gé ẹnu èèyàn dànù.
Like bí 1 million, ẹ gbé Bíbélì 1 million, ẹ lọ fi face àwọn Boko Haram tàbá àwọn Fúlàní tí wọn bá ní pa yín ku ẹyọ kan, ẹ ní ku ẹyọ kan.
Kódà.
Tó ẹ wá ní ká máa dára wa, ká máa kàn tara wa lórí nǹkan tí ò ní túmọ̀.
Honestly.
Àwa gangan fún ara wa là ń fẹ̀mí ara wa wéwu o.
Ó lágbára sir. God bless you, sir.
Bí mo ṣe wà ń lo òyìnbó yìí, Fúlàní tó bá pàdé mi Nàìjíríà, mi sọ àwọn ọmọ mi o, Fúlàní tó bá pàdé mi Nàìjíríà, àjọ pàdé ikú, ikú yọrí kú ni, ẹni tó bá kọ yára ni.
Ikú fèsì ikú.
Yá wọn para wọn ní New York ní.
Sorry, sir. Hello.
Ẹ kalẹ́, ẹ kalẹ́ sà.
Ẹ kalẹ́ sir.
Ẹ kú iṣẹ́ ìlú o.
Ọlọ́run ló níṣẹ́ o.
Ẹ jọ̀ọ́, mo máa ń ó ti pẹ́ tí mo máa ń follow yín.
All right, sir.
Bí ọ̀rọ̀ bàbá Ìgbòho tó ṣẹlẹ̀ àti Dubai mo ti ń pè.
Okay, sir.
Ẹ ṣé gan. Yeah. Fẹ́mi Olóòtú lórúkọ mi.
All right, sir.
Ẹ mo wà, mo ń wo láìpẹ́. Ẹ jọ̀ọ́ sà, tẹ́ bá wo gbogbo àwọn tó ń pè láti Amẹ́ríkà.
Tá ò bá gbàgbé ọ̀rọ̀ àná, a ò lè rẹ́ ní bá ṣe. Ọ̀tẹ̀ ò lè gbé wa débì kan, àbòsí ò lè ràn wá lọ́wọ́.
Tá ò bá gbàgbé ọ̀rọ̀ àná, a ò lè rẹ́ ní bá ṣe. Ọ̀tẹ̀ ò lè gbé wa débi kan, àbòsí ò lè ràn wá lọ́wọ́. Tá ò bá gbàgbé ọ̀rọ̀ àná sẹ́, a ò lè rẹ́ ní bá ṣe. Ọ̀tẹ̀ ò lè gbé wa débi kan, àbòsí ò lè ràn wá lọ́wọ́.
Tá ò bá gbàgbé ọ̀rọ̀ àná, a ò lè rẹ́ ní bá ṣe. Ọ̀tẹ̀ ò lè gbé wa débì kan, àbòsí ò lè ràn wá lọ́wọ́.
Torí pé lágbájá ṣẹ̀ ọ́, ó wá lọ́ ń sa ò kí ló.
Hello. Ẹ kalẹ́. Ọlọ́run ló lè tó ẹ̀.
John ló sọ̀rọ̀ láti Amẹ́ríkà.
All right, sir.
Yes. Ẹ jọ̀ọ́, mo rí program tí ẹ ṣe ń sìn tó mo ti máa ń follow yín tẹ́lẹ̀, even on WhatsApp.
Okay, sir.
Tó bá jẹ́ pé a rí àwọn èèyàn wa tí wọ́n lè cooperate, kán jẹ́ kí àwọn state wọ̀nyí, àwọn local vigilante wa, kí wọ́n, apart from pé wọ́n ń ṣiṣẹ́ wọn nípa pé wọ́n ń lo àwọn local things wọn tí wọ́n ń lò, intelligence tún wà ó wà very very important. Intelligence in such that bí nǹkan ṣe ṣẹlẹ̀ yẹn, immediately tó ṣẹlẹ̀ yẹn, tí wọ́n bá fly drone, I'm talking of good drones, around that area láàárín 45 minutes sígbà tí nǹkan ṣẹlẹ̀ yẹn, ó máa cover area àbí tí wọ́n wà. Ó máa cover ibi tí wọ́n wà because àwọn drones ó sì lè rìn bí 60 kilometre per hour in speed wà. Tó bá dẹ̀ jẹ́ pé inú igbó ni wọ́n gbà, wọ́n lè rìn at that speed.
So irú àwọn nǹkan báwọn yẹn fún surveillance, ó wà very important. And how much are we talking about tí a lè provide fún àwọn local vigilante wa? And wọ́n train wọn, tán bá ti train wọn, 2-3 days they are done with the training. So a tún lè help, because in tá à ń sọ yìí, ó ti wọlé sí wa lára gan o, ó ti wọlé sí wa lára. And the only way ni pé tán bá rí i pé àwa gan wà proactive, bóyá wọ́n á strike báyìí, wọn ò lọ, tí wọ́n ti mú wọn, tí wọ́n ti kọ, tí wọ́n ti encircle wọn, wọ́n á wò pé kì í ṣe ibi tí wọ́n ti lè dédé strike.
Àwọn náà ò ní wá mọ́.
Wọn ò ní wá mọ́, because àti wọ́n ti mọ̀ pé àdà pé a ní intelligence wa good. Kì í ṣe pé kán ṣe tán ká ṣẹ̀ tún ká ibẹ̀ ni ká ti máa because irú ẹ̀ ti ṣẹlẹ̀ sí mi rí nígbà tí mo wà ní Nàìjíríà, Ìbàdàn mò ń gbé. Tí n bá gbọ́ pé olè jà ń bì kan, ṣe rí gbogbo ìgbà tẹ́yìn move sí location bí tó lè yẹn ti jà yẹn, mi ì ní lọ síbẹ̀, mi ì lọ sí location yẹn, màá move away from that. I've done it four five times, ó jẹ́ pé a rí àwọn olè yẹn mú, at the end of the day wọ́n rò pé oògùn ni mo fi mú wọn, because wọn ò ní dúró ní vicinity yẹn, wọ́n á move away díẹ̀ kúrò ní vicinity yẹn. Then ó ṣeé ṣe kí lára wọn tún wá wá láti gather report. So tí intelligence wa bá lọ sí area yẹn, à á rí i pé kinní wọn máa wọ̀ ju pé kákan máa pariwo àti pé káwọn vigilante wa máa ṣiṣẹ́ without direction.
All right, sir. God bless you, sir.
Ẹ ṣé gan.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ó ti gbàgbé pọ́rọ̀ ẹ̀yìn ni bí ò bá lé kan á dì kan.
Tá ò bá gbàgbé ọ̀rọ̀ àná, a ò lè rẹ́ni bá ṣe. Ọ̀tẹ̀ ò lè gbé wa débi kan, àbòsí ò lè ràn wá lọ́wọ́. Tí wọ́n bá ní tàmẹ̀dún sọ pé ó yẹ kó wádìí gbogbo dájú, torí ọ̀rọ̀ ènìyàn le gan, ó lè já bòsí ló ń ṣe. Tá ò bá gbàgbé ọ̀rọ̀ àná, a ò lè rẹ́ni bá ṣe. Ọ̀tẹ̀ ò lè gbé wa débi kan, àbòsí ò lè ràn wá lọ́wọ́.
Yorùbá ń gbìyànjú nínú ọ̀tẹ̀ tí wọ́n.
Ẹ jọ̀ọ́, àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n ń sọ̀rọ̀ nípa rẹ̀, wọ́n ní wọ́n wà ní Achievers University ní Ọ̀wọ̀. Achievers University, ẹ jọ̀ọ́, ẹ̀yin security agents pátápátá, ẹ máa bá wa lọ síbẹ̀. Civil defence lẹ́ ń gbọ́ wa ni, ọlọ́pàá lẹ́ ń gbọ́ wa ni, sọ́jà lẹ́ ń gbọ́ wa ni, air force ni, navy ni, vigilante ni, àbí ẹ̀yin ọdẹ òru, Achiever University ní Ọ̀wọ̀, ẹ dákun torí Ọlọ́run, à ń bẹ̀ yín ni, à ń bẹ̀ yín ni, à ń bẹ̀ yín ni. Ìrànlọ́wọ́ tẹ bá lè ṣe fún wa, ń bẹ̀. Ẹ jọ̀ọ́, àwọn akẹ́kọ̀ọ́ ń wà nínú ìbẹ̀rùbojo, ẹ bá wa dìde sí wọn, ẹ jọ̀ọ́.
Bá ti fẹ́ gbé nìyàn ṣubú, ọ̀rẹ́ mi, mọ́ darapọ̀ mọ́ wọn kí wọ́n má ba yẹ sórí yẹ o.
Tá ò bá gbàgbé ọ̀rọ̀ àná, a ò lè rẹ́ni bá ṣe. Ọ̀tẹ̀ ò lè gbé wa débi kan, àbòsí ò lè ràn wá lọ́wọ́.
Ọ̀tẹ̀ ò lè gbé wa Yorùbá, ẹ̀ máa ṣọ̀tẹ̀ mọ́.
Ẹ má jẹ́ ká wá ìṣubú ara wa.
Yorùbá, ẹ̀ máa ṣọ̀tẹ̀ mọ́.
Ẹ má.
Hello.
Hello.
Hello, sir.
Ẹ̀jẹ̀ US ni a ti ń pè.
All right, sir.
Ẹ̀jẹ̀, ṣé àkàndá ọ̀rọ̀ nìyẹn?
Orí ètò ni mo wà, bẹ́ẹ̀ ni.
Oh, look, nǹkan tó ṣẹlẹ̀ lénìí yìí ní Ondo State. As a matter of fact, I was crying nígbà tí mo
Ẹ̀yin nìkan kọ́ o, ara tèmi ń gbọ̀n ní kí n tó lè wá sórí ètò.
In fact, I was crying. I was crying. Ẹ̀yin náà, ẹ wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ṣé ìlú náà dẹ̀ ní?
Ìlú wa nù, mùsùlùmí ti sọ bẹ́ẹ̀.
Ṣé ìlú náà dẹ̀ ní? Ẹ má jẹ́ ká tanra wa. Gbogbo àwọn tó bá cross, tó jẹ́ àwọn terrorist wọnú ìlú tó yẹ kẹ́ ń mú, wọ́n tún máa protect wọn. Àbí ní in my own thinking, it's just like pé àkànmọ́mọ́ fọwọ́ ara wa mú èṣù wá kó wá fìyà jẹ wá Nàìjíríà ni. Because tẹ bá wo nǹkan yìí dáadáa, eléyìí ti go beyond pé bóyá àbí religion àbí ethnicity or I don't understand. Kí ni àwọn ọmọ kéékèèké tó ń mọ nǹkan kan lè ṣe fún up till now mo ò tí get
No, àwọn yẹn kàn spray ni o. Ẹni tí wọ́n bá bá wọn mind, wọ́n kàn spray ni. Kì í ṣe pé bóyá wọ́n wojú ọmọdé tàbágbà tàbí obìnrin, wọ́n kàn spray.
Okay, my brother, in a state, àwọn èèyàn dẹ, mo mọ̀ pé operation yẹn kò ń ṣe operation tí wọ́n máa ṣe within 5 minutes.
Wọ́n pẹ́ ń bẹ̀.
Ṣe àdúrú nǹkan tí wọ́n fi ṣe àdúrú nǹkan tó tó báyẹn ní inú ìlú yẹn, Tí ò ṣe pé ẹ̀yìn odi ìlú yẹn.
Láàrin ìgboro.
Kò sí security kankan. Ah ah, my brother, ẹ jẹ́ ká wo kíní yìí dáadáa náà. Tí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, I'm still feel crying. Ok, àwọn èèyàn ṣe máa jí nílé wọn láàárọ̀ Káwọn lọ sí church.
lọ sílé ìjọsìn. Lọ jọ́sìn fọlọ́run o.
From church to sudden death. Ẹni, my brother.
Sáfọwọ́fà la tún fẹ́ pè yẹn.
Ok, wọ́n ṣe pé wọ́n lọ party.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ṣe pé wọ́n lọ club. Wọ́n ṣe pé wọ́n rìn ní òru. I read àwọn tó ṣẹ̀ ṣe wedding lánàá. They came to church today.
For thanksgiving.
Ẹ̀yin náà wò, my brother, kí ni ká pè léyìn sìn ẹ́? Ṣé ìlú náà dé ni? Kí ni ká pè léyìí? Tí mo ṣe ń bá yín sọ yìí, I'm still crying. Ṣé bí ìlú là ń gbé? Ṣé bí ìlú là ń gbé bí báyìí? Ọjọ́ wo lẹ gbọ́ pé wọ́n lọ pa àwọn tó wà ní church? Ṣé má jẹ́ ká tanra wa, this is the war against Christianity. Ọjọ́ wo náà wọ́n mosque lọ ṣe irú nǹkan báyìí?
Wọ́n wọ mosque láwọn ibì kan o.
Kò tó báyìí, my brother, má jẹ́ ká deceive ara wa. It wasn't as the way they were attacking churches. Ẹ má jẹ́ ká tanra wa jẹ. Mo ò ní pé wọn ò wọ mosque, but it wasn't as much as they set eyes on Christianity. Mo ò ní pé ìjà ẹ̀sìn mọ́, mo kàn ń sọ fún yín pé kí ni nǹkan tó dé. Ok, àwọn olórí burúkú yìí, ṣé as a matter of fact, I can't just understand, my brother. Ẹ wo ẹ̀mí àwọn ọmọ kéékèèké nínú churches, nínú church yẹn bó ṣe lọ. Ẹ ṣé ẹ̀ṣẹ̀ ni pé kéèyàn tún lọ worship Ọlọ́run èèyàn ni?
Èmi rárá.
Ní ìlú tàti ní ìjọba, àwọn wọn ti wá ṣe nǹkan tó máa ṣe tán, àwọn idiot uniform men kan wá ṣe ẹ̀wà, ẹ̀ wá ń fi ìbọn ṣe ẹ̀ lé àwọn èèyàn, ẹ̀ ń fi ìbọn ṣe ẹ̀ lé àwọn èèyàn tó ń wòran, àwọn tó yẹ kí wọ́n á fi ìbọn pa gangan.
Wọ́n ti lọ.
The operation yẹn, operation yẹn kò sure pé kò lè last more than 1 or 30 minutes. Wọ́n ti lọ tán. After tó ti lọ tán, you people now came, you are now shouting on the air láti spice àwọn èèyàn away. Ẹ jọ, ṣé ọpọlọ wà nírú nǹkan bẹ́ẹ̀ yẹn, my brother? Ẹ̀yin náà wò nǹkan.
Àdúgbẹ́ pé àti ẹ̀dúgbẹ́ pé wọ́n yìnbọn sófurufú lásán ni, ká ní wọ́n tó káwọn ẹni ẹlẹ́ni ńkọ́?
Ṣé ìlú náà lè báyìí? Okay, nobody even know the numbers of dead body we have, because àwọn tó yìí wà lọ́sibítù tí ò tí ì kú.
Bẹ́ẹ̀ ni.
Kí ni assurance bí wọ́n ṣe?
Àwọn èèyàn kan pọ́n tó 50, àwọn èèyàn kan pọ́n tó 60, àwọn èèyàn kan pọ́n tó 70, àwọn èèyàn kan pọ́n tó 80.
My brother, àwọn tí kò ì kú gan, kí ló fún wa ní assurance pé wọ́n máa escape?
Lágbára Ọlọ́run kan escape ẹ̀.
Ah, ewu àwọn, ṣé kí lọ́nà ṣe máa ń gbàdúrà rúùlù báyìí?
Kò yé mi o.
Irú àdúrà wo ṣọ́nà máa ń gbàdúrà irú ìlú tó ń fi ẹ̀jẹ̀ sílẹ̀ everyday, everyday? Ẹ̀dẹ̀ rí àwọn olórí burúkú kan, wọ́n ṣe ń pariwo APC kọ̀ọ̀kan káàkiri náà.
Pariwo PDP.
Wọ́n pa ẹ̀yin náà wò, my brother, ẹ wo àwọn ọmọ kéékèèké, ẹ wo ẹ̀jẹ̀ aláìṣẹ̀ nínú church.
Ọlọ́run bá wa ṣe sà.
Nínú church.
Àánú ó dìde sí wa.
Thank you, my brother.
God bless you, sir.
Jẹ́ ká wá ìṣubú ara wa.
Yorùbá, ẹ̀ máa ń sọ̀tẹ̀ mọ́.
Ẹ má jẹ́ ká wá ìṣubú ara wa.
Yorùbá, ẹ̀ máa ń sọ̀tẹ̀ mọ́.
Ẹ má jẹ́ ká wá ìṣubú ara wa.
Àbí kí ló dé tá ń ṣọ̀tẹ̀?
Ẹ má jẹ́ ká wá ìṣubú ara wa.
Kí la fẹ́ rí ní ìdí ọ̀tẹ̀ o?
Ẹ má jẹ́ ká wá ìṣubú ara
Ọ̀tẹ̀ tá a ṣe tí ò gbé wa débì kan.
Ẹ má jẹ́ ká wá ìṣubú ara wa.
Ọ̀tẹ̀ ni ò jẹ́ kí Yorùbá ó gún.
Ẹ má jẹ́ ká wá ìṣubú ara wa.
Àbòsí ni ò jẹ́ kí Yorùbá ó dáa.
Ẹ má jẹ́ ká wá ìṣubú ara
Kó tó bá wọn sọ̀tẹ̀, ó yẹ ó ronú.
Ẹ má jẹ́ ká wá ìṣubú ara wa.
Kó tó ṣàbòsí, ó yẹ kó ṣọ́ra.
Ẹ má jẹ́ ká wá ìṣubú.
Ọ̀rẹ́ mi.
Wọ́n ìta bá ní àwò dáadáa, gbogbo wa máa máa pariwo Àmọ̀tẹ́kùn, Àmọ̀tẹ́kùn, Àmọ̀tẹ́kùn. Ǹjẹ́ wọ́n ń san salary àwọn Àmọ̀tẹ́kùn lágbègbè yín?
Má bá wọn sí nídìí.
Àmọ̀tẹ́kùn mélòó níbẹ̀ nílùú kọ̀ọ̀kan?
Ìbàjẹ́.
Bóyá ní tìlú mi fi pé 10 mi wà á nínú ìlú kọ̀ọ̀kan.
Kí la
Kò sí ní tó ní kí Àmọ̀tẹ́kùn ọmọ tó 1,000, 2,000 ńbẹ̀, tó bá jẹ́ pé lóòótọ́ la serious nípa security wa o.
Fẹ́ gbéra wa ṣubú fún?
Ẹ má jẹ́ ká wá ìṣubú ara
Àwọn tí ó jí wa gbé gba ransom ti jí wa gbé sẹ́yìn, wọ́n ti gba ransom, wọ́n ti fi wá make owó.
Tí ò bá fẹ́ kẹ́ni ó lọ.
Ẹ má jẹ́ ká wá ìṣubú.
Àwọn afẹ̀míṣòfò lọ́kàn kọ́lọ́ má jẹ́ kí ẹ̀mí wọ́ bá lọ.
Ṣe bóun náà ò lè kúrò lójú kan.
Ẹ má jẹ́ ká wá
Àrùn tí ń sogójì ní sọ ọdún òun tó bá bọ́yàdé gbogbo ọlọ́yà ní lóko ní papámọ́ra o.
Lọ́jọ́ wo bá dẹ́kun àti bá.
Ìbéèrè mi ni wípé, where next? What next? Who next? When next?
Ní jẹ́.
Ẹ má jẹ́ ká wá ìṣubú
Ọjọ́ yẹn gan la ó bẹ̀rẹ̀ tiẹ̀.
Ẹ má jẹ́ ká wá ìṣubú ara wa.
Yorùbá, ẹ jẹ́ ká ronú.
Ẹ má jẹ́ ká wá ìṣubú
New Glory, èmi sọ tèmi.
Ẹ má jẹ́ ká wá ìṣubú ara wa.
Àwíkòǹkò, ẹ jẹ́ àgbàmọ̀ràn.
Ẹ má jẹ́ ká wá ìṣubú ara wa.
Àkàndá ọ̀rọ̀, ẹ jẹ́ àṣẹ dáa.
Ẹni mú ìmọ̀ràn gidi wá o ní students are panicking in their hostels. Let the Ondo State government release the boarding students to their parents. Ẹgbọ́n ìjọba ìpínlẹ̀ Ondo, bí security àwọn ọmọ yìí, bí ètò ààbò wọn ò bá bẹ́ẹ̀ bá lè guarantee ẹ̀, ẹ jọ̀ọ́ sà, Governor Rotimi Akeredolu, ẹ jẹ́ káwọn ọmọ ẹ̀ ó sì padà sílé ná. Ó better káwọn parents wọn máa rí wọn wò lójú. Please help those students to reach out to security agents in Owo. The students said they are seeing light in the bush close to their hostel. Achievers University. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, gbogbo ẹ̀yin tí ẹ bá wà nítòsí, ẹ bá wa kàn sáwọn security agent pé Achiever University, kí wọ́n bá wa kàn án bẹ̀ torí Ọlọ́run, kí wọ́n bá wa kàn án bẹ̀ torí Ọlọ́run.
Ẹ má jẹ́ ká wá ìṣubú ara wa.
Yorùbá, ẹ̀ máa ṣọ̀tẹ̀ mọ́.
Ẹ má jẹ́ ká wá ìṣubú ara wa.
Yorùbá, ẹ̀ máa ṣọ̀tẹ̀ mọ́.
Ẹ má jẹ́ ká wá ìṣubú ara wa. Ẹ má jẹ́ ká wá ìṣubú ara wa.
Ìjọba, ebi ń para ìlú o. Ebi ń pọmọ Nàìjíríà o, ìyà ń jọmọ Nàìjíríà o. Ìjọba, kí ló dé tẹ́ ò fẹ́ ronú o? Kólówó kan láàrin ẹgbẹ̀rún òtòṣì, òtòṣì ṣáni gbogbo wọn la papọ̀. Ẹ̀ rántí pé ìgbà yíyan lọ o, ìgbà Ọlọ́run láàkó yìí kù láyé ń bí. Ìjọba, ṣẹ́ gbọ́.
Ebi ń pọmọ Nàìjíríà o, ìyà ń jọmọ Nàìjíríà o. Ìjọba, kí ló dé tẹ́ ò fẹ́ ronú o? Olówó kan láàrin ẹgbẹ̀rún òtòṣì, òtòṣì ṣáni gbogbo wọn lápapọ̀. Ẹ rántí o pé ìgbà yíyá lọ o, ìgbà Ọlọ́run láàkó yìí kù láyé ń bí.
Ọba tó jẹ́ tìlú dára o, àtẹ̀yí tó jẹ́ tìlú bàjẹ́, ìlú oníṣàláyè rántí wọn o. Ìjọba, kí ló dé tẹ́ ò fẹ́ ronú gan, tẹ́ ń febi pa mẹ̀kúnnù o? Ojoojúmọ́ làwọn ènìyàn ń sunkún, kò sówó, kò síṣẹ́ náà ń pariwo. Ẹ tún ń fi owó kún owó epo, ṣe bára ìlú ló dìbò yàn yín gan? Odò yìí ti wá gbàgbé orísun o. Mo fẹ́ kẹ́ ẹ rántí òní glory pẹ́ni tó bá jẹ oúnjẹ ènìyàn mẹ́jọ, ìgbẹ́ ènìyàn mẹ́jọ ló máa yà o. Àṣegbé kan ò sí, mo fẹ́ kẹ́ mọ̀ o. Ìjọba, kí ló dé?
Ebi ń pọmọ Nàìjíríà o, ìyà ń jọmọ Nàìjíríà o. Ìjọba, kí ló dé tẹ́ ò fẹ́ ronú o? Polówó kan láàrin ẹgbẹ̀rún òtòṣì, òtòṣì ṣáni gbogbo wọn là papọ̀. Ẹ rántí pé ìgbà yíyá lọ o, ìgbà Ọlọ́run láàkúyè kù láyé mi.
Mo jòkó, mo ronú o, Àwíkòǹkò, ọ̀rọ̀ yìí sú mi, ó kọjá òye. Àsáwọn ọ̀jẹ̀lú la dìbò yàn. Ìkànnì wọn, wọn ò lépo lójú o. Ẹ̀rí ọkàn ti jìnnà sí wọn o. Ẹ wo bí gbogbo nǹkan ṣe le koko. Ebi ń para ìlú ní gbogbo ìgbà. Ìjọba, ẹ ò dé wá nǹkan ṣe. Wọ́n fi yín joyè àwòdì láàrin ìlú. Ẹ ò lè gbádìí ẹ bó ti wù wó mọ. Àfi kẹsà ti jara ìlú lólè. Gbogbo yín lẹ̀ ń yọkàn bí erin. Àwọn ará ìlú ń pẹ̀rẹ̀kẹ́ mọ̀yà. Kò síná, kò sómi láàrin ìlú. Gbogbo títì ló ti dáradáradá. Ayékáyé lẹ̀ ń jẹ tẹ́ ò bá mọ̀ o. Ìjọba, kí ló dé?
Ebi ń pọmọ Nàìjíríà o, ìyà ń jọmọ Nàìjíríà o. Ìjọba, kí ló dé tẹ́ ò fẹ́ ronú?
Ìjọba, ẹ ronú o, kó tó lọ pẹ́.
Olówó kan láàrin ẹgbẹ̀rún òtòṣì, òtòṣì ṣáni gbogbo wọn là pé ìgbà yíyá lọ o, ìgbà Ọlọ́run láàkúyè kù láyé ń bí.
Òtòṣì ṣáni gbogbo wọn Tí mo bá níná ń jó lábẹ́ omi, ó yẹ kẹ́bi mi pé ń kẹrù ẹ̀wà. Òtítọ́ ti kúrò nílùú Nàìjà, irọ́ làwọn olórí fi ń darí wa. Wọ́n máa bẹ̀bẹ̀ tán bá ti fẹ́ dupò, tán bá dépò tán, etí wọn á di. Tẹ bá ń pè wọ́n, wọn ò ní lè wẹ̀yìn. Àwọn olóṣèlú wa nílùú Nàìjà, àfi k'Ọlọ́run gbà wá lọ́wọ́ wọn, torí bí gbogbo nǹkan ṣe ń lọ yìí, àfàìmọ̀ kógun má wọ̀lú o, torí ààbò ìlú ti mẹ́hẹ̀ o. Agbénipa ti pọ̀ láàrin ìgboro, àwọn olè ti wá pọ̀ láàrin ìlú. Àwọn ọ̀dọ́ jáde ní ilé ìwé, wọn ò ríṣẹ́ ṣe, wọ́n ń rìn kiri. Ọ̀pọ̀ ọ̀dọ́ ti di yahoo kalẹ̀, ọ̀pọ̀ obìnrin ti daṣẹ́wó sí gbòòrò. Tọmọdé àtàgbà ló ń taraka, oníkálukú ń wá ohun tí ó jẹ. Bẹ́ẹ̀ lẹ́yìn kówó ìlú sàkó, wọ́n tún ní ẹgbẹ́ oúnjẹ fára ìlú, oúnjẹ òun gan lẹ́fẹ̀ẹ́ fi dìbò yẹn. Ìjọba, kí ló dé?
Ebi ń pọmọ Nàìjíríà o, ìyà ń jọmọ Nàìjíríà o. Ìjọba, kí ló dé tẹ́ ò fẹ́ ronú o? Polówó kan láàrin ẹgbẹ̀rún òtòṣì ṣá ní gbogbo wọn là ẹ
Ẹ lọ ronú kẹ́ yí padà o. Ẹ̀yin
Lẹ́ẹ̀kan sí i, kó tó di pé màá kú níbí.
Ìgbà Ọlọ́run láàkú yìí.
Ẹ̀yin tẹ́ ẹ bá láǹfààní láti mọ àwọn security agents tí ń bẹ ní agbègbè ìpínlẹ̀ Ondo àbí ní pàápàá jùlọ ní Ọ̀wọ̀ àti agbègbè rẹ̀, gbogbo àwọn tertiary institutions àtàwọn boarding school tó bá wà ní agbègbè Ọ̀wọ̀, kí wọ́n káwọn security agents kan jọ torí Ọlọ́run kan bá wa débẹ̀. Àwọn ọmọ wọ̀nyí ń pariwo, wọn làwọn ń rí oríṣiríṣi torchlight nínú igbó nítòsí hostel àwọn.
Bákẹ́rù inú ẹrú àbàjẹ́ ẹni.
N ò fẹ́ gbọ́ngbà ilẹ̀ bá mọ́ wípé wọ́n ti kó àwọn ọmọ, ti jí àwọn ọmọ kan kó o, wọ́n kó 100 kan, wọ́n kó 50 kan, wọ́n kó 30 kan, wọ́n kó 20 kan. Ẹ má jẹ́ á gbọ́ láàárọ̀ la o, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Kó jáde wá sọ ta ló fẹ́ ṣẹrú ní Nàìjíríà, ṣebí yẹn gan ló.
Ìwọ tó bá láǹfààní láti máa wo ohun tá à ń ṣe yìí, bá wa pín in kó dé Ọ̀wọ̀, kó kan àwọn tí ó yẹ kọ́kàn lára. Lóòótọ́ Nàìjíríà la wà, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ó ti máa sùn, ṣùgbọ́n àwọn kọ̀ọ̀kan tí ó bá tí sùn náà, ẹ jẹ́ ká jẹ́ kọ́kàn wọn lára.
Tókun owó fi pọ̀ láàrin ìgboro nígbà tí kò ṣiṣẹ́ fáwọn ọ̀dọ́, àwọn tó fẹ̀yìntì ò rí nǹkan jẹ.
Àkàndá ló rọ̀rọ̀ lẹ́nu bíi tejò, ìyín ni wọ́n dúró náà kí n má bàa jẹ̀kọ́ tó léegun. Àkàndá ló ti ń wélé ọ̀jẹ̀nu mi lọ, bí n bá wí lájò wọn ò ní gbé ránṣẹ́ lé.
Bára ti pọ̀ Láàrin ìlú.
Àbọ̀ mímọ̀ rẹ o. Àbọ̀ mímọ̀ rẹ o, àbọ̀ mímọ̀ rẹ o, mo ti jíṣẹ́ ràn mí, àbọ̀ mímọ̀ rẹ o, mo bẹ̀rù àgbà.
Ìrètí wá pọ̀ láàrin ìgboro.
Ẹ like, kẹ́ follow page mi lórí Facebook, Àkàndá Ọ̀rọ̀ Awíkóńkó.
Kò sí wòsàn.
Ẹ subscribe sí YouTube channel mi,
Àìsàn. Olórí
Awíkóńkó TV, Awíkóńkó TV.
Yìí ni.
Ẹ like, kẹ́ follow page mi.
Àwọn ọmọdé wọ́n ń
Bẹ́ẹ̀ bá wà ní nǹkan pàtàkì tẹ́ ẹ fẹ́ kájọ sọ, já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, +2349048519362.
Kiri wọn ò rówó.
Mo ní láǹfààní láti gbé ìpè kankan mẹ́ mọ́ pè mí mọ́ lọ́wọ́ yìí.
Rán wọn lọ sílé.
+2349048519362. Oorun ayọ̀ náà lásùn lágbára Ọlọ́run. Gbàtà bá jí lọ́la, àwọn tí wọ́n bá wá láàrin àwọn ẹ̀yà yẹn, lágbára Ọlọ́run, òkú wọn lábàá ńlẹ̀ lọ́la lágbára Ọlọ́run. God bless you all. Àánú Ọlọ́run alayò ní fi ń sílẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ wò ó àtẹ̀yin tẹ́ tún padà wò ó, ẹ bá wa pín, ẹ bá wa pín. Èmi kọ́ lẹ fẹ́ ṣe fún o. Àwọn ọmọ wa tí wọ́n ń bẹ lọ́wọ́, àwọn èèyàn wa tí wọ́n ń bẹ lọ́wọ́, èmi àti ẹlẹ́bí alára ń bẹ, àní àbúrò, alẹ́gbọ̀n, alọ́mọ ìyá, alọ́mọ bàbá ń bẹ.
Àwọn ọmọ tí yín bẹ nílùú
Bí ọba tiẹ̀ wá sọmọ ìlú wa ń bẹ, that means gbogbo àwọn tí wọ́n ń bẹ ń bẹ, ọmọ ìyá, ọmọ bàbá wa ni wọ́n. Ààbò ẹ̀mí wọn ṣe pàtàkì bí tèmi àti ẹ̀ ṣe ṣe pàtàkì.
Ẹ ò dẹ̀ bẹ̀rù Ọlọ́run kẹyẹ parọ́ fọ́mọ.
Bákan náà, gbogbo abiyamọ tó bímọ tí yóò sì jèrè ọmọ, ó yẹ kí Yorùbá ní ẹ̀ ń bá lásọ lórí ìkọ́ kì í fẹ́ kí tọmọ ẹlòmíì ó fàya.
Nàìjíríà mọ́.
Àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n ń bẹ nílé ẹ̀kọ́ tiwa náà ń bẹ nílé ẹ̀kọ́ káàkiri. Then ẹ jẹ́ ká jà fáwọn tí ń bẹ nílé ẹ̀kọ́ ti Ọ̀wọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, káwọn kan ó lè jà fáwọn tiwa náà nílé ẹ̀kọ́ tiwọn.
Tó bá ń gbé 30 million.
Wọ́n láwọn rí strange torchlight nínú igbó. Ẹ dákun, ẹ̀yin security agent, ẹ bá wa kàn sí àwọn akẹ́kọ̀ọ́, especially Achievers University
Tádìyẹ ń gbé 30 million.
àti àwọn tertiary institution míì tó bá tún wà ní ìlú Ọ̀wọ̀ àti agbègbè rẹ̀.
Náà kì í gbé 30
The best advice is ẹ jẹ́ káwọn ọmọ wa ó sì gbélé lọ́la, ẹ má tí ì jẹ́ kí wọ́n dorí kọ léèwé.
Tọmọ èèyàn ò dẹ̀rọ owó mọ́ ga.
Ìlú Ọ̀wọ̀, ó yẹ ká mọ̀ ká wà nínú mourning lọ́la, ká mọ̀ mourn àwọn èèyàn tí wọ́n kú. Ìyẹn ni pé ká mọ̀ ké ìdárò wọn, ká sì mọ̀ ṣọ̀fọ̀ wọn lọ́la. Kò sí nǹkan tó bá àdìjú ń bẹ̀. Òní ni a ti wọ òní already.
Ìlú àbàjẹ́, mo fẹ́ kẹ́ rántí o pé Nàìjà ti fẹ́ pín sí ọ̀nà mẹ́ta. Ẹ bá má fi wọ̀ bí àtúnlẹ̀.
Aago 1 òru náà ló kù ìṣẹ́jú 17, 12:43 la wà ní àyín.
Yàgá o, ìjọba, kí ló dé?
Ọlọ́run ó ṣàánú wa, ibi ò ní wọlé yìí mọ́. Tẹfẹ́tẹfẹ́ ó dòkèrè, tẹfẹ́tẹfẹ́ ó dòkèrè, a ò ní rógùn nílẹ̀ yìí mọ́, ó dòkèrè. Tẹfẹ́tẹfẹ́ ó dòkèrè, a ò ní rógùn lọ́wọ́ mọ́, ó dòkèrè. Tẹfẹ́tẹfẹ́ ó dòkèrè, ogun òní bá wà nílẹ̀ Yorùbá mọ́, ó dòkèrè. Tẹfẹ́tẹfẹ́ ó dòkèrè, ogun òní kó wà mọ́ nílẹ̀ yìí, ó dòkèrè o. Tẹfẹ́tẹfẹ́ ó ogun Fúlàní òní kó wà nílẹ̀ yìí mọ́, ó dòkèrè. Tẹfẹ́tẹfẹ́ ó dòkèrè, kò ní wọlé lóru mọ́, ó dòkèrè. Tẹfẹ́tẹfẹ́ ó dòkèrè, wọn ò ní pààyàn mọ́ nílẹ̀ yìí, ó dòkèrè. Tẹfẹ́tẹfẹ́ ó dòkèrè, àwọn tí ó fi bí ṣe wà ní ó rí bí lórúkọ Ọlọ́run, ó dòkèrè. Tẹfẹ́tẹfẹ́ ó dòkèrè. Òrùn ayọ̀ lásùn. God bless you all. Bye bye.
Ìjọba Nàìjíríà, kí ló dé tẹ́ ò fẹ́ ronú? Ìjọba, ẹ ronú, ẹ ronú kó tó lọ́pẹ́
Gbogbo wọn lápapọ̀, ẹ rántí.
Kó tó ìgbà yín lọ.